Inú ògèrè afọkọ́yẹrí ẹlẹ́pọ̀ kọ̀ọ̀run dàṣẹ́dẹ̀pẹ̀lú tí gbé ní níbi kàlùkàlù.
You can ask about me. I make so many people millionaire in my country and in Nigeria.
Dákun gbà lọ́ọ̀ mi.
N ò lè gbà kankan nu rẹ̀. Bí mo gbà lọ́wọ́ rẹ̀, bí ò bá dénú ọkàn mi ńkọ́?
Ó jò dénú ọkàn rẹ.
Kò lè dénú ọkàn mi.
Ìwọ kọ́ lọ́lọ́run.
Nǹkan kan brọ́dà mi.
Kì í ṣe brother, it's brother.
Òpònú.
Ìwọ gan òpòdà.
Ayé sẹ̀mí kò lóró. Ìgbín sẹ̀mí bẹ́ẹ̀ ni ìgbín ò lẹ́jẹ̀. Ọba Adédìgbà, àtọ́mí ara rẹ̀ ká máa gbòdì lára rẹ̀.
Eléyìí tó sọra rẹ dẹrù jẹjẹ sáàrin ìlú wa yìí, mo fẹ́ kó o dẹ́kun rẹ̀ báyìí.
Orí ń ta ọ́.
Gbogbo èèyàn tẹ̀sí lọ̀rọ̀ yìí, bá a ṣe ń pa kan nìkan ń rú.
Ọba wa nígbà náà lọ́hùn, Ọba Adésínà.
Ó tí o.
Ó wá tún fi ìlú ó fi gégùn pé kò sí ọba tí ó jẹ nílùú Mámù tí ó kìjì.
Èmi Òrìṣàbùnmi, mo ṣetán láti fìyà jẹ wọ́n. 100 ọdún ni wọ́n sì fi jìyà.
Ajá wa ò ní gbàgbé olóore ẹ̀kọ́, àgùntàn bọ̀lọ̀jọ̀ wọ̀ sí ní gbàgbé olóòrí rẹ̀. Ẹni tá a bá wá sí lóore ẹgbẹ̀fà tí ò dúpẹ́, ìyẹn bẹ́gi dínú ẹgbẹ̀je ni.
Òrìṣà wọlé.
Má jẹ́ kí n kùn lábùkù. Nǹkan tó bá rí ni kò sọ.
Kọ̀yà, kí ló kọ rẹ lẹ́kùnrẹ́rẹ́ ní pérépéré?
Adékọ̀yà ni.
Àwọn wo ni mò ń jẹ bá?
Àwọn ọmọ ìdílé ọba ni.
Kí ló fẹ́ rò, kí ló fẹ́ sọ? Ṣó fẹ́ lóun fẹ́ jọba yẹn ni? Bóyá fẹ́ jọba yẹn láàrin mi àti Adélájà, jẹ́ ká máa wò ó.
We have different mineral resources. So I want you to come and help me. Let's mine the mineral resources so that we can make money together.
Ẹ tí ìyá mi ṣe máa ń ná mi lò lẹ́nu. Ìyá mi, èmi ní padà páyé. Ẹni tó bá tún kọ́ à, èmi máa pa ìyá rẹ̀.
Mo fún ẹ ní ọjọ́ 3 kó o fi jáwọ́ ńbẹ̀. Tó o bá jáwọ́, tó o bá ti jásẹ̀, kó pè mí lọ́mọ àlè. Tó bá wá dago 4 ìdájí òní kan.
Òun ní bọ̀, ó yẹ mu. Ẹni tó fọmọ mi lóyún rẹ̀, ó yẹ mu.
Kọ́láwọlé, màá mú wá bí àgbà tó bá dọ̀la ká lọ rí ewúrẹ́ ká tì sórí ilẹ̀ o, ká wò bóyá tó bá jẹ ẹran ó kù.
Owó rèé, Ọlọ́run ò fẹ́ràn ọmọ aráyé ò fódodo, àṣé ayé dùn jẹ́ ju ìyà lọ.
Ọmọ ṣàyà mi o. Káyé má ṣe bí kó má ṣe bí mi. Ayé níkà.
Mi pẹ̀lẹ́. Ẹ̀dẹ̀ ní sùúrù kẹ́ jẹ́ kí màmí dé, bóyá wọ́n á ní ká lọ ilé ìwòsàn.
Wúrà ọ̀la, wúrà ọ̀la, wúrà ọ̀la. Àyíkẹ́, wúrà ọ̀la. Ó ṣẹ́yún. Ta ló fún ẹ lóyún? Ṣé kìí ṣe ọmọ olówó láyé mọ́? Ṣé ẹ jọ lọ ṣẹ́yún ni?
Ẹ wo màmí, ẹja máa lọ ilé ìwòsàn, ẹ fi béèrè ilẹ̀ ẹ wo.
Wúrà ọ̀la, wúrà ọ̀la.
Ẹ̀yìn kùlé sọ́nà táwa.
Wojú mi.
Inú ilé lóhùn la ṣe
ní gbé.
Wúrà, wúrà. Ẹ gbà mí.
Bí kú ilé ò bá parí, Tòde ò lè parí o.
dìde. Wúrà ọ̀la.
Ẹ̀yin omidan, àní kí ni? Bó tiẹ̀ jẹ́ pé kò sí nǹkan kan ní tó lè rúgbá. Bírú eléyìí bá rò dórí ọtí á dànù. Ṣé wá rí báyìí? Gbogbo inú ilé ìpátá. Ìyá mi ò sí nílé, dádì ò sí nílé, kódà àbúrò mi gan ti rìnrìn àjò. Èmi nìkan mo wà nílé. Orin wo lẹ fẹ́ jó sí? Ẹja bẹ̀rẹ̀. Ẹ kú fàájì. Ẹ wo alẹ́ ẹrẹbẹ ọjọ́ ẹrẹbẹ lè ní. Ẹni tí ò bá ti lè jó kó bóde.
Ẹni ìtàn, ẹni ìtàn apàyàndà, ẹni ìtàn apàyàndà. Ẹ bá mi wá ẹni ìtàn, ẹ bá mi wá ẹni ìtàn, ẹ gbà mí, ẹni ìtàn tó pa mí lọ́mọ. Ẹni ìtàn apàyàndà, ẹni ìtàn ti pa mí lọ́mọ.
Ọmọ wo?
Ẹni ìtàn ti pa Wúrà Ọlá.
Wúrà Ọlá ti kú.
Ẹni ìtàn ti pa Wúrà Ọlá, ẹni ìtàn ṣẹ́yìn fún Wúrà Ọlá ti pa Wúrà Ọlá. Mo dára o, ẹ bá pè jáde, ẹ bá pè ní ìtàn jáde.
Mummy, ẹni ìtàn sí ilé. Àṣemáṣe iná ló ṣe tó lọ jí góòlù tí dádì fi lé kúrò nílé. Pẹ́.
Mo ti dárò.
Bóyá bómi lọ ti máa ń pàdé ara wọn.
Yé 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 yé.
Ẹ wo, màá bá yín wá ẹni ìtàn. Màá bá yín fi ṣàwárí. Orí yín ò pé ní ẹ̀ lè wá bá mi bẹ̀ wọ́n ni.
Tẹ́ ẹ wá rí ni o, tẹ́ ẹ bá wá rí yóò di tàbí ìṣòro. A ló máa yanjú ẹ o.
Ẹ ṣe sùúrù, a máa wá.
Màmá, ẹja máa lọ lé, ó ti tó, ẹja máa lọ.
Àmọ́ o, ẹni bá gbígi ọdán láyé ń dán fún, ẹni bá gbígi ọ̀gẹ̀dẹ̀ láyé ń dẹ̀ fún. Bí ó bá gbígi ọ̀gẹ̀dẹ̀, ayé á dẹ̀ fún. Àwọn bí ó bá gbígi ọ̀rọ̀, ikú oró báyìí ló máa ká. Gbogbo ẹ tó mọ̀ nípa Wúrà Ọlá, àti dókítà ni o, àtẹni ìtàn ni o, àti gbogbo ẹ tó mọ̀ nípa ikú oró báyìí ló máa kú. Tó fọmọ dá mi lóró, ọmọ náà dá yín lóró, má fi dá yín lóró.
Wọ́n máa tàbá sókè.
Wọ́n lọ, wọ́n fi àpàpà jíjẹ wọn lọ ẹ̀ la. Ó yẹ jẹ́ ọpẹ́ ẹni.
Ayé ayé o, ayé àkàmàrà. Àkàmàrà. Àkàmàrà.
Ẹ máa lọ. Mo ní ẹ máa lọ, ìyá wèrè ni.
Mo ti sá gẹ́gẹ́ mo mú egbò fà o. Mo rọ̀ dẹ̀dẹ̀dẹ̀ mo bá rédíò ọ̀pẹ o. Káyé má ṣe mí kó mọ̀ sọ ọmọ mi. Káyé má ṣe mí kó mọ̀ ṣàyà mi o. Káyé má ṣe mí kó má ṣe ẹbí mi. Ayé níkà, ayé níkà, ayé dúdú. Ẹni ìyà ò bá ló ń pera ẹ̀ lọ́kùnrin. Ẹni ọ̀rá mi wáyé ló ń láyé fúyẹ́ bí ẹ̀gbọ́n òwú. Mo jùrù fáyé, mo jùrù fáyé o, ẹ̀ mọ́ dàgbò sáṣọ àlà mi. Ẹ̀yìn kùlé ṣálọ̀ táwa inú ilé
Abẹ́fẹ́.
Ẹ káàsán o.
tóun la ṣe ní ń gbé.
Mo nígbàgbọ́ pé ibi lẹ ti ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni, ṣé ẹ fẹ́ yàrá fún ìgbà péréte ni àbí ẹ fẹ́ sùn dọ̀la?
Mi ì fẹ́ yàrá. Pátákó kan ni mo rí níta wípé ẹ̀ ń wá òṣìṣẹ́ nínú ibí.
Ó lóòótọ́ ni, ṣùgbọ́n a ò òṣìṣẹ́ fún iléeṣẹ́ yìí. Olóyè tó ní iléeṣẹ́ yìí ló nílò amúgbálẹ́gbẹ̀ẹ́.
Personal assistant.
Bẹ́ẹ̀ni.
Abẹ́fẹ́.
Daddy, mo kúkú sọ fún yín pé kẹ́ ní sùúrù díẹ̀, kẹ́ má ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ̀yin lẹ ní dandan dandan para yín ti yá pé ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́.
Ẹwà, ara mi ti yá kẹ́, ara mi ti yá.
Ó dà,
Ṣé bí nígbà tí mi ti gbádùn dáadáa, mi sọ pé mo fẹ́ lọ síbi iṣẹ́. Ìgbà tára mi dẹ̀ ti yá dáadáa báyìí, kí n lọ mójútó bẹ̀ yẹn ni. Mi ò fẹ́ fi bẹ̀ yẹn lẹ̀ fẹ́ gbọ́n ẹ. Sórí ẹ̀gbọ́n ẹ Dèwúrà kò ṣeé fẹ̀yìn lẹ̀ fún, kò ṣeé fi ilé iṣẹ́ lẹ̀ fún bẹ́ẹ̀ yẹn. Gbogbo ìgbà tí mo ní ṣe ṣirò ṣe ṣirò, báwo ló ṣe ṣe bí, báwo ló ṣe ṣe bí, ṣe ló máa ṣe máa ṣe máa ṣe máa ṣe ló ń sọ. Dèwúrà ṣòro fi ilé iṣẹ́ lẹ̀ fún kó má ṣe mọ̀kùmọ̀kù. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ yé mi, ara mi ti yá o, ara mi ti yá kẹ́ ẹ.
Mo ti gbọ́ yín, kò sí wàhálà.
Ọ̀dà.
Bọ́dà Tẹ̀là, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ojú mi dojú yín, ojú wa di ojú yín. Ẹ bá mi mójútó dádì mi o. Ẹ má jẹ́ kán ṣe wàhálà rárá, kéde má jẹ́ kán nira wọn lára.
Ẹ dẹ̀ rí dájú pé wọ́n ń lo àwọn oògùn wọn lóòrèkóòrè.
Tẹ́lá.
Tó bá dẹ̀ ti di aago 4, kẹ́ máa bá ń gbé wọn padà bọ̀ lé ni o.
Tẹ́lá.
Ẹ má jẹ́ kílẹ̀ ṣú o.
Ó yá, ó yá, ó yá, ó yá.
Ló di ṣíṣe ni.
Abẹ́ ìwọ ọmọ tí mo ní kó máa ṣiṣẹ́ lọ́wọ́ á jókòó kalẹ̀ láì ṣe kankan báyìí. Àkànjí, gbogbo iṣẹ́ tí mo gbé fún ọ, ó ṣe ọwọ́ ń ṣe mẹ̀lẹ́, kí ló dé?
Bàá mi, ní tí àwọn ṣe ń ṣe mí, ara mi ò tiẹ̀ yá ṣiṣẹ́ ni.
Ara rẹ̀ ò yá ṣiṣẹ́, ó sì yá sóúnjẹ. Sọ́yà ló ń sọ ń gbòòrò ẹnu yìí.
Ah, kì í ṣe bẹ́ẹ̀ o, bí ibà ní ṣe ń ṣe mí o.
Wàá máa lọ lé, tó o bá délé sọ fún ìyàwó tuntun kó bọ́ gbàgbó kaná kó o mu. Ìwọ̀nba tẹ́mi náà bá lè ṣe, màá ṣe, mọ́ bọ́ nílé tán nìsín.
Ọ̀dà, ẹ bàbá mi.
Wàá máa lọ, wàá máa lọ, ẹ máa lọ. Ọlọ́run fún ọ lálàáfíà, máa lọ.
Àmín.
Mi náà ṣiṣẹ́ díẹ̀ sí ní bá ti lè ṣe, mọ̀ ń bọ̀ wálé nìsín.
Tánu.
Ó mọ̀ pé èmi ni ìmọ̀ bó ṣe ẹ̀wẹ̀ tán ni.
Àkànjí ìwọ ni.
Má bínú.
Kò sí nǹkan kan.
Lálùpé, Lálùpé tó sì mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀, so yóò rí bẹ́ẹ̀. Tó sì mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀ Lálùpé.
Mo nífẹ̀ẹ́ rí Àkànjí.
Ìwọ ni wọ́n wá fẹ́ fún bàbá mi.
N ò lè kọ̀rọ̀ sí bàbá mi lẹ́nu ni. Dákun Àkànjí, mọ́ sunkún. Mọ́ sunkún dákun Àkànjí. Dákun Àkànjí, mọ́ sunkún. Àkànjí, Àkànjí ọmọ nké. Ọmọ nké. Dákun Àkànjí, mọ́ sunkún.
N èyí gbé kaní àti ìjẹun látàárọ̀. Èyí kakọmọkọgbọ́n nìyẹn ọmọ. Kò fi yọ sí o. Mo mà tiẹ̀ láládùn lé mọ̀. Báwo mo ti á ṣe tí mo sì lọjà lánàá o? Kí n tẹra aládùn bọ̀. Ẹ dákun bó tó Àlàjì wọn àwa gbà báyìí. Bọ́mọdé láti ẹ̀ fi sóògùn gbójú. Bá sì rán lọ lékejì. Ìyàwó tuntun wà lé. Jẹ́ sáré débẹ̀.
Àkànjí, mi ọmọ kò dùn tó yìí o. Àkànjí.
Ohun tí etí mi gbọ́, bóyá àgbọ́kúgbọ́ ni. Ó gbìyànjú ọba lọ síbi fèrèsé bàbá Àkànjí. Ìwọ náà lọ gbọ́ wá, lọ gbọ́.
Mo ní ibi tí mò ń lọ.
Lọ sá lọ.
Ilẹ̀ lọ máa títí
Èyí lówó ọmọ kọ́ máa bá ìyàwó bàbá ẹ̀ jẹ.
Àkànjí.
Ṣé o ti gbọ́? O ti gbọ́?
Màmá, ọkọ àtìyàwó ń bára wọn lájọṣepọ̀ ṣe wá kọ tèmi tẹni kí lọ́ọ́ máa kẹ́tì.
Kò lè yí ọ. Ṣé kì í ṣọkọ àtìyàwó? Ọmọ ló toko Dennis tọkọ lé. Ìyàwó tuntun ló sì wà lé. Ọmọ àtìyàwó tuntun. Ọmọ oníbàyàwó bàbá ẹ̀ sùn. Ọmọ ní.
Ẹ kúlé o, ẹ kúlé o.
Bàbá ẹ káàbọ̀.
O o àdúpẹ́ ọ̀hún dùn.
Ẹ kú àtàárọ̀. Sọ́wọ́ yá. Sọ̀hún dáa. Ẹ káàbọ̀. Ẹ kú àtàárọ̀ o.
Ìwọ gbà bá ń fún Àkànjí. Bá ń fún Àkànjí.
Bàbá ń bo lọ́dà.
Mo fẹ́ dọ́dọ̀ ọ̀rẹ́ mi ni lókè odò.
Ebe yẹn bá tiẹ̀ tó kò dé. Èyí ó sì wọnú ilé. Yóò sì bómi mu. Yóò sì fara ń sinmi kó tó tún lọ ibi tó bá tún fẹ́ rè.
Ńgbà ń bá tọ̀dọ̀ ọ̀rẹ́ mi dé, màá wá ṣe mi, màá wá pàṣẹ mi pọ̀. Mo sì fẹ́ ṣe nù.
Ẹ wá, ọ̀rẹ́ yín tẹ̀ lọ bá tẹ̀ ẹ lọ wà ló wà nílé pẹ̀lú ìyàwó yín.
Pẹ̀lú
Ìyàwó tuntun.
Tuntun.
Àbí?
Ah. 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 Àkànjí. Lálọ́ pé ẹ̀ ń bára yín lájọṣepọ̀.
Bàbá Àkànjí.
Ẹ̀yin ọmọ ìkìlẹ̀ fẹ́ dà yìí, ìyàwó bàbá rẹ nu o. Tó Mo sì mọ̀ pé wọ̀dílé wa ni. Ọmọ pé láyé ọjọ́ 13 tá a bá fẹ́yàwó tuntun látọ̀ bá alájọṣepọ̀. Sọ́mọ ni wọ̀ yìí. Ọmọ pọ̀ bí ọ̀sẹ̀ bọ́. Iṣẹ́ èṣù o. Jájá lẹ́sùn jókòó ẹ wà mọ̀kúrọ́ mẹ́sù. Èṣù ni o, èṣù ni o, èṣù wọ́. Èṣù wọ́. Àkànjí fún tó wá ṣe yìí. O nílò ìyókù rẹ̀ yẹn.
Mo ti sá gẹ́gẹ́gẹ́ mo mú egbò fà o. Mo rọ̀ dẹ̀dẹ̀dẹ̀ mo bá rédíò ọ̀pẹ o. Káyé má ṣe mí kó mọ̀ sọ ọmọ mi. Káyé má ṣe mí kó mọ̀ ṣàyà mi o. Káyé má ṣe mí kó má ṣe ẹbí mi. Ayé níkà.
Olúwa dáríjì mi, dáríjì mi, dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi. Ẹ̀ṣẹ̀ ní ọ̀rọ̀ ní èrò àti ní ìṣe, bàbá dáríjì. Ẹ̀ṣẹ̀ ní ọ̀rọ̀ ní èrò àti ní ìṣe, Olúwa dáríjì. Ẹ̀ṣẹ̀ bàbá, ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo mọ̀ọ́mọ̀ dá, èyí tí mo mọ̀ọ́mọ̀ dá, bàbá mo bẹ̀bẹ̀ ní wákàtí ọwọ́ yìí, dáríjì mi, Olúwa dáríjì mi, Kristi dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, bàbá dáríjì mi, Olúwa aláṣẹ ọ̀run, Jésù Kristi, Olúwa wa. Dàdúrà mi ládé o, dàdúrà mi ládé o, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dàdúrà mi ládé o. Dàdúrà mi ládé o, dàdúrà mi ládé o, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Dàdúrà mi ládé o.
Olóró oníkà.
Ọlọ́run, mo mọ̀ pé àṣẹ yóò wù ní ọ o. Bó bá wù ọ́, ó ṣèkan bí òtútù. Tó bá tún wù ọ́, ó tún ṣèkan bí ọyẹ́. Bó bá wá wù ọ́, ó ṣèkan bí òru. Ta ni ó wù ọ́? Èmi mọ̀ pé tó wù ọ́ ló ń ṣe. Èyí tó débé mi yìí, mo mọ̀ pé ìwọ ni, ìwọ náà ni èèyàn kọ́. Ó sì wọ mí ṣòṣòṣò, ó sì ká mi lẹ́yìn ọ̀kan, ó sì mú ògùn náà gbọ̀ngbò kan tí ń jò yẹ́yẹ́yẹ́ tí gbogbo wa ń yá, tá ń yánú ọyẹ́, ó sì sọ sínú omi, ó sì lù pa pi, omi tó wọ́ lọ, ó sì já Àkànjí gbà lọ́wọ́ mi. Ó wá mú olówó láyé mọ́ jàgbà lọ gbogbo ẹbí. Ọmọ ṣe o. Àmọ́ o, aya mi, ìwọ ni mo rírọ̀. Dákun, sunkún máa ń wọ̀n. Bí wọn ò bá dákẹ́ tó bá ń sunkún, ọmọ wọn ò ní dákẹ́. Ẹni ẹni ó kú ni kó kí ẹni ó kú pókù sinmi. Ẹni oní ó kú tó kù láyé ló kù yọnu. Dákun, mo fẹ́ Elédùwà bẹ̀ ọ́, dákun. Ó ọmọ mi, dákun, dákun, ó tó, ó tó. Kí ló dé?
Bàbá mi olówó láyé mọ́. Ẹni máa gbàgbé kó bá mi ṣèdárò àárò. Ẹni máa lùkò kó bá mi ṣèdárò ọ̀sùn. Ẹni máa mọ̀ lékelèké kó bá mi ṣèdárò ẹ̀fù. Ikú ti pa bírí, àbírí ti kú. Ikú pa bírí, àbírí ti rọ̀rùn alákejì. Ta ló tún fẹ́ ṣe bí bàbá fún wa?
Ayé má ṣe mí kó mọ̀ ṣàyà mi o.
It's fine, it's fine.
Ta ni?
Tẹ́lá ní mà.
Mọ́ wọlé bọ̀.
Ẹ ǹlẹ́ mọ̀.
Ṣé dáadáa ni?
Àdúpẹ́ mà.
Wọ́n ló fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni mà.
Jókòó.
Ẹ ṣeun mà. Ẹ ra mọ̀. Lákọ̀ọ́kọ́ náà, màá tún kí yín kó ara fẹ́ra kọ̀ ọ̀gá mi nínú rẹ̀ tó lọ. Ìdí pàtàkì tí mo fi ní pé mo fẹ́ rí yín ni pé ẹ̀yin náà mọ̀ pé ìlú àwọn yínmírín mo ti wá, ọ̀nà mi dẹ̀ jìn. Á wù mí kẹ́ ẹ jọ̀ọ́ kí n ṣì wà náà gbà kí n máa bá yín ṣiṣẹ́ títí màá fi ríṣẹ́ síbòmí.
Orí sọ, ọ̀rọ̀ rẹ sì yé mi dáadáa. Àmọ́ eléyìí tó ṣẹlẹ̀ yìí, ó ti ṣẹlẹ̀, àwa kọ́ lọ́lọ́run. Ìgbà tó lóògbé wà láyé, òun bá ń ṣe gbogbo rẹ̀ ń ṣe dáadáa. Bó mo ṣe wá sọ pé kó máa lọ, èmi náà níṣẹ́ tó lè ṣe fún mi, ó ní wúlò fẹ́mi náà. Mo ṣiṣẹ́ hàn yín.
Ẹ ṣeun lọ́wọ́.
Mo ṣiṣẹ́ rẹ lọ. Mo ṣiṣẹ́ rẹ lọ, mo fún ọ lówó oṣù. Déédéé má dáwọ́ látẹ̀lẹ̀.
Ẹ̀yin náà ò ní kánjú lọ báyìí.
Àì rárá, àmì àṣẹ.
Ẹ ṣeun.
Àmì àṣẹ. Àkànjí òṣìṣẹ́, Àkànjí òṣèré.
Ẹ mọ́ kì í mọ́.
Àkànjí ọ̀gá. Mo lọ. Ẹ lọ, bẹ́ẹ̀ mo ṣiṣẹ́ rẹ lọ. Mo ṣiṣẹ́ rẹ lọ. Àkànjí, bó ṣe ṣe yóò dá. Ó ti yá jù.
Mo kí gbogbo mọ̀lẹ́bí olóògbé Àkànjí Olówóláyémọ̀.
Àwa náà kí ọ, ọ̀kàrẹ̀ ọ̀dẹ ọ̀dà bí.
Adúpẹ́ sà. Mo jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ Ọ̀gbẹ́ni Gíwá tí ń ṣe agbẹjọ́rò fún olóògbé. Ìpè pàjáwìrì kan ni wọ́n gbọ́ tí wọ́n fi ní kí n wá síbí báyìí láti wá ṣe aṣojú wọn. Màá fẹ́ kí gbogbo mọ̀lẹ́bí farabalẹ̀ láti gbọ́ àkọsílẹ̀ pínpín ogún olóògbé.
Kẹ́nìkan ṣáà ti kà á.
Ọjà ọjà ọjà, máa ṣàfihàn, máa ká ká kó ká.
Èyí ni bí olóògbé ṣe kọ àkọsílẹ̀ pínpín ogún wọn nígbà tí wọ́n wà láyé. Olóògbé ní kí iléeṣẹ́ kòkó àti ilé nǹkan ọ̀sìn kó jẹ́ ti àkọ́bí wọn tí ń ṣe.
Adédiwúrà.
Rárá o, Ẹni Ìtàn.
Ọ̀dà ẹ máa ṣe máa ló dà bẹ́ẹ̀, kí ló dà bẹ́ẹ̀? Ẹ̀dẹ̀ ní kò tẹ̀síwájú. Ẹ bá mi check ẹ̀ dáadáa. Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ ti fò nǹkan kan bẹ́ẹ̀. Adédiwúrà ló yẹ kó wà ń bẹ̀.
Bí olóògbé ṣe kọ àkọsílẹ̀ wọn ogún wọn nígbà tí wọ́n wà láyé, òun ni mò ń kà yìí. Olóògbé ní kí inú ilé tí a wà yìí pẹ̀lú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wọn méjì kí ó jẹ́ ti ìyàwó wọn àti àwọn ọmọ méjèèjì. Wọ́n sì tún ní kí ilé ìtura Betty kí ó jẹ́ ti Ẹni Ìtàn.
Ẹ̀yin ò dáa báwọn.
Èyí ni àkọsílẹ̀ ogún.
Ó tiẹ̀ ti dáa báwọn. Ọ̀yá kàyókù, ó tí ì kàtà wa mọ̀lẹ́bí.
Gbogbo nǹkan tí olóògbé kọ òun ni mo ti kà sí etí àwọn mọ̀lẹ́bí.
Ó ti kà délẹ̀?
Bẹ́ẹ̀ni sà.
Ó ti kà délẹ̀?
Bẹ́ẹ̀ni sà.
Ìbọ́dọ̀ wa náà láti ẹ̀kọ́ tí ọmọ tọ̀hún sí. Ló dáa báwọn.
Bóyá mi ò ṣe ní dáa bẹ́ẹ̀, olùsí mọ̀lẹ́bí mi kò ní dáa fún lọ́yà tó kọ kínní ọ̀hún lọ. Kódà ayé rẹ̀ ò ní dáa. Ṣé ẹ rí gègé tí wọ́n fi kọ ohun tí wọ́n kọ lẹ̀? Ẹni kan kò ní kíje, yóò sọ̀kú ni amòfin yóò kò ní sèmí ìmọ̀ láyé, kò tún bá wọn ṣe nǹkan rẹ mọ́ o. Jẹ́ wá fi tiẹ̀ lẹ̀, kò ní dáa fọmọ yín lọ.
Èèwọ̀ wọn èsè pẹ̀lú òkú ọ̀run.
Orí burúkú òfò ni ó ṣe bí ó wà. Wọ́n ti wà wọn ọ̀kà mára ayé náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Èmi yìí ni mo jẹ́ kí wọ́n mọ̀ wò tí wọ́n fi ń kà mára ayé. Àmọ́ láti wákàtí ọ̀wọ̀ yìí wọn ò ní kà mára ọ̀run. Kò ní jẹ́rọ ayé bẹ́ẹ̀ ni kódà kò ní kú dáàyà débi tá wà lágbede méjì yóò kàn tiẹ̀ sọnù sínú ọ̀run.
Èèwọ̀.
Èèwọ̀ kọ́ ti yín kọ́, àṣẹ ti yín kọ́ ní ọ̀sẹ̀ bí ó ti rí lèmi ti sọ. Ẹ mọ bí mo ti jìyà ni. Ẹ wo ìyá mi, wọ́n kùn ní àwòrán rẹ̀ rèé, pẹ́tì ní jẹ́ lọ́wọ́ àjogún ilé ìtura pẹ́tì fẹ́mi, èmi wá gbé fọlọ́ọ̀ṣì ọmọ tẹ́ ẹ bí.
Gbogbo ètò òun wí nǹkan ká wa torí kò sojú wa, ṣùgbọ́n tó kọ́ lẹ̀ ó là wá.
Ẹ má jẹ́ Ẹ má jẹ́ kí n wojú yín o.
Ntọ́kọ́lẹ̀ làwọn ń tẹ̀lé. Ó wojú mi.
Ẹ wo, ẹni tó bá máa kú ló máa kú o. Ṣó ti yé yín? Ẹni tó bá máa kú ló máa kú o.
Bó ṣe bí bó ti wà nù.
Wọn ò fi ìyá rẹ̀ dà tó bẹ́ẹ̀.
Láyé láyé yín. Wọ́n àbí.
Ẹ lè sọ̀rọ̀ sí ìyá mi o.
Ọkọ sí lẹ́nu.
Ẹ lè sọ̀rọ̀ sí ìyá mi. Ṣó ti yé yín? Ẹ lè sọ̀rọ̀ sí ìyá mi o.
Sọ́nà mi ni.
Ìyàwó ọmọ ṣé.
Mi ò ní mo máa nà yín.
Sọ́nà mi ni.
Gẹ́gẹ́ bí olóògbé ṣe fẹ́ jẹ́ kí a pín ogún àwọn, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ẹnìkejì mi ṣe kà sí yín létí yẹn.
Àkànjí ò ní kú re, kò tiẹ̀ kú re náà, kò sì lè sun re. Ah, ó ò ní rẹ́ni fi ṣèkejì lọ́rùn.
Àmín.
Ó bá wọn jẹ kò ló.
Àṣẹ.
Ó tiẹ̀ tí wá jọ gbogbo ohun tí ò dá láyé, gbogbo ohun tó kórìíra àti jẹ, ó mọ̀ jẹ lọ́rùn.
Àṣẹ títí
Ó wà ní rẹ́ni bá ṣe lọ́rùn.
Ẹ wo, màámi.
Ó mọ̀ dọ́rùn rẹ sí.
Màámi, ṣe rí gbogbo àdúrà tẹ́ ń gbà tó ń jọ èpè lójú ẹni tí ò mọ bọ́rọ̀ ṣe jẹ́, gbogbo ẹ̀ pátá lọ́lọ́run máa mú wá sí ìmúṣẹ.
Ó ti di ṣíṣe.
Ó ti di ṣíṣe. Bẹ́ẹ̀ ni, àtà iṣẹ́ kọ́. Ìyá Adéwà, ọkùnrin ni yín, ọkùnrin ni mí. Mo fẹ́ ká sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin. We need your help. Ọ̀nà wo lẹ lè gbà láti fi ràn wá lọ́wọ́ tíyà yóò ní jẹ wá gbé? Ogún tí bàbá wa fi sílẹ̀, ogún ológun tí bàbá mi fi sílẹ̀, tó wá fẹ́ fi ọ̀nà ẹ̀bùrú tó fẹ́ fi gbà lọ́wọ́ wa, ọ̀nà tí a fi ní pàdánù gbogbo ẹ̀ ni mo fẹ́ kí bá wa ṣe. Iye tí ò bá ná wa, we are ready. Àbí màmí?
Ẹ wo lọ́ọ̀yà, ṣe rí gbogbo ìsọkúsọ tó ń sọ látàárọ̀ òbí mi ni o. Bẹ́ẹ̀ ni mo sọ, ogún kí lẹ fẹ́ gbà gangan? Ṣé wọ́n sọ fún yín pé Àkànjí ló logún ni? Bẹ́ẹ̀ bá dé tàbẹ̀ ló ń tẹ́ẹ̀lì mi, ẹ ti rí bẹ́tì, ìyá mi ní jẹ́ bẹ́ẹ̀. Ogún ìyá mi tí ìyá mi gbé fẹ́mi ni. Bẹ́ẹ̀ bá dóko signboard ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó tẹ́ẹ̀tì ńgbà bá tiẹ̀ ti dóko lẹ́ẹ̀tì mọ̀ pé ogún tèmi ni àti tóbi. Àkànjí tí wọ́n sọ lórúkọ tọ́lọ́run ò jẹ́ kórúkọ ó rò kò kàn kò jí nǹkan kan. Bẹ́ẹ̀ jẹ́ ń sọ̀rọ̀ ẹnu mi o. Wọ́n tún wá sọ pé owó lẹ́wà títí tẹ́ ẹ jáde láyé, owó ò yẹ, owó ò lẹ́wà ẹ̀yẹ kan gbèsè ayé ẹ̀. Wọ́n tún wá ní olówó láyé mọ̀ tó tún jogún orúkọ ayé ò mọ̀ sówó, tó sì jẹ́ pé ìṣẹ́ báyìí ọpẹ́lọpẹ́ irú àwa yìí tá a jẹ́ ká sì rí rẹ̀ òtú mẹ́bí torí pé mi jóbìnrin gidi ni tí mo wò wípé oyin gbúdọ̀ máa kówó dání kọ́kọ́ mi ó mọ̀ ṣẹ̀ṣẹ̀. Mo bá mú gbogbo rẹ̀, mo jíǹkì ẹ̀, mo wá jogún fún un tán, mo kó gbogbo rẹ̀.
Màámi, ẹ mọ̀ fúnra yín lẹ́jẹ̀ ríru. Ẹ jẹ́ ká fẹ́ ní iná lẹ̀, ẹ já sọ̀rọ̀ àwa tá a wà ní paradísì ayé.
Ní mo wá máa sọ̀rọ̀ owó tó jogún mi ní mo bẹ̀yàn kan pé kò jọ wọ́n bá bí wọn rè, bí wọ́n bá ti bó ní kóòtù rè, kó bá bí ogún mi wà, kó bọ́ sóko bàbá mi tí mi ò bá pa gbogbo yín tán lẹ́yọ kọ̀ọ̀kan kẹ́ ẹ lé mi kọ́ yín mọ̀ yìnbọn pa yín ni ẹ sọ bóyá kó bàbá ńlá yín ni. Ò ní fi mí lẹ̀, ò ní fi ìjọba kí ni ìjọba ló gbélé fẹ́mi àbóhùn ló gbé kòkó ìjọba ló bá ń gbórúkọ ìyá mi nì bẹ́ẹ̀ tí ò lọ wò ó ṣé ìjọba ló gbélé fún mi? Ìjọba ló gbé ńlẹ̀. Orí mi tá sí bí ó ṣe wà yìí, orí mi kàn gbóná ni. Àtẹ̀yìn oníkóòtù àti gbogbo yín tẹ̀ ń kẹ́kẹ́ bọ́ bá bí yín rẹ̀ jẹ́ rí yín lóko kòkó tí bàbá mi jogún fún mi ń bá rí yín lọ́tẹ̀ẹ̀lì yìí ẹ gbiná ni.
Ẹ gbà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìbínú, inú ń bí màmí ni ṣó yẹ yín? Èmi náà mọ̀ nípa lè bájọba jà, ẹ help wa. Ẹ mọ̀ pé tá a bá domi sórí ó di dandan kó dí ẹsẹ̀. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní à ń pọ̀nà kódà à ń bèlè ta sí ọ̀nà ẹnu. Mo mọ̀ pé ẹ lè wá ọ̀nà tẹ́ máa fi yí gbogbo ẹ̀ padà tó máa fi padà favour wa. Ẹ dẹ̀ máa wò, ẹ̀yin náà máa nípìn tí yín o. Ẹ ti yé yín. Ẹ ṣé.
Ẹ jẹ́ kí mi orí yín di ogún tèmi. Ẹ lórí ẹ mọ̀ pé orí yín burú dànù. Àbí bá jọba jà, ìjọba kọ́. Ìjọba ló bá mi jogún lé, ìjọba ní jẹ́ bẹ́tì. Mo béèrè ní o, ìjọba ní jẹ́ bẹ́tì. Bàbá mi Rafiu ó káre lọ́rùn. Ẹ sọ bóyá orúkọ bàbá yín, bóyá orúkọ ìjọba wọn kọ sóko kòkó. Ó mọ wò ó wà ń bẹ́ẹ̀ ń bàbá mi.
Ẹ jẹ́ ká wá solution sọ́rọ̀.
Aṣọ kò gbalẹ̀ ní aṣọ àkòsọ̀kò báyìí tá a fi gbalẹ̀ èmi mo ní ìjọba kọ́.
Ilẹ̀ mọ̀kò tẹ́ ẹ̀ sọ gbalẹ̀. Lọ́ọ̀yà, kí ni solution?
Chief Mrs. Dediwura.
Irọ́, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, ẹ má gbọ́ ọmọ ọba fọ́ṣun. Ìyá mi ni Chief Mrs. Àgbékẹ́ Ọmọ́tọ̀ṣọ́.
Ó fọjẹ́ ẹlẹ́yẹ sí.
Olówó láyé mọ̀.
Aka wọn nìyẹn, ọjẹ́ ẹlẹ́yẹ.
Àmọ́ ṣe lólówó láyé mọ̀ yẹn, ẹ bá mi yọ́ dànù. Mi ò fẹ́ attachment mọ́ orúkọ yẹn because òtòṣì láyé mọ̀ ló yẹ kó sọ wọ́n. Ṣó yẹ yín? Orúkọ yìí ò rò wá rárá.
Wọ́n rí pọ́gbà wọn ò rúwó rí.
Ó dà, ọ̀rọ̀ yín yé mi. Gbogbo bí ẹ ṣe ń feel pátápátá, gbogbo ẹ ni mo understand. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí agbẹjọ́rò yín, ìmọ̀ràn mi ni pé kí ẹ ṣe àwárí ọmọ tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ìyẹn Ẹniìtàn. Nítorí pé Ẹniìtàn tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, òun ni largest share nínú ogún tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Tí kò bá dẹ̀ sí lórí ìdúró, kò sí nǹkan kan tá a fẹ́ ṣe sí. Àti wípé ìjọba ò gbà wá láyè láti tọwọ́ bọgún ológun tí kì bá ṣe pé ẹni tó ní ìpín tó pọ̀ nínú ogún náà wà lórí ìdúró. Kò sí nǹkan tá a lè ṣe sí i.
Ṣé o ti rí ibi tó ní kóòtù yìí ti bẹ̀rẹ̀, ibẹ̀ ló gbẹ̀yìn sí. Ibi tó wá padà gbẹ̀yìn sí, ó tún wá bẹ̀rẹ̀ láti bẹ̀. Mebo ti rí i pé sọkúsọ ni. Ó kàn wá àwùjọ àwíjàre rádaràda lọ̀rọ̀ ẹnu rẹ, ọ̀rọ̀ ẹnu rẹ ò pé. N bá ti rí yín bẹ́ẹ̀ bá ti wọ kóòtù bí òpònú lẹ mọ́ ń ṣe ń gbà mí. Wọ́n mọ̀ pè yín lọ́ọ̀yà, ẹ̀ lọ́ nǹkan kan. Wọ́n mọ̀ pè yín ládájọ́, ẹ̀ dá nǹkan rẹ̀, etí rẹ di. Mo lé mi mo lógún. Àbí ṣé wọ́n máa ń bẹ́rí lórí ẹ lórí ẹ torí kò yìí? Alẹ́ mi mo lógún, ogún mẹ́nẹ tẹ́mi kó fọ́kọ.
Màámi, ẹ lọ́yà.
Àdìtí.
Ah, lọ́yà. Màámi ń bínú lọ́wọ́ ni. Ṣó ti yé yín?
Bóyá kó ní kóòtù ó mọ̀ lọ. Ǹdẹ́. Kó kóòtù dìde.
Ẹ rí i pé ó ti ń yé lọ́yà.
Ọ̀gbẹ́ni Adédiwúrà, gbogbo bí ẹ ṣe ń sínjú sí mi, gbogbo ẹ̀ ló yé mi. Má advice yín pé kí ẹ lọ gba ọ̀tẹlẹ̀múyẹ́ aládàáni, ìyẹn private investigator. Ṣé rí, tí ẹ bá rí private investigator tí mò ń sọ yìí, tí ó lè proof ẹ̀ fún wa wípé Ẹniìtàn tá à ń sọ yìí ó ti kú, then we are good to go. Yes.
Ṣóòbù ọ̀tà òun kóòtù.
Ẹni ìjà ò bá ló ń pera ẹ̀ lọ́kùnrin.
Ṣóòbù ọ̀tà nù lé mi. Àbí gbogbo làbárí ò tí ì tó.
Ẹni ọ̀rá mi wáyé ló ń láyé fúyẹ́ bí ẹ̀gbọ́n òwú.
Ìta. Ẹ rọra o.
Mo jùrù báyé, mo jùrù báyé o, ẹ̀ mọ́ dàgbò láṣọ àlà mi.
Ẹ ṣeun. Ẹ pẹ̀lẹ́, ẹ kú ewu ọkọ. Ẹ̀yin ni wọ́n rán wá ni.
Rárá, èmi kọ́.
Ẹ̀ẹ́n. Èmi rò pé ọkùnrin ni Tító ọ̀tẹlẹ̀múyẹ́ aládàáni tí mo máa ń gbọ́ káàkiri tá à ń gbọ́ káàkiri yẹn ni.
Èmi gangan ni Bọ́lá Tító Ọláòṣèbìkan, olùdarí iléeṣẹ́ Tító Ọ̀tẹlẹ̀múyẹ́ Aládàáni, ọ̀kan nínú ògbóǹtarìgì iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ aládàáni tá a ní ní orílẹ̀-èdè yìí.
Inú mi dùn. Ó túmọ̀ sí wípé àwọn obìnrin náà ṣe gudugudu méje, yáyà mẹ́fà. Gbogbo ohun tọkùnrin bá ti lè ṣe, àwọn obìnrin náà lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Àbọ̀rọ̀ mi ò yé yín, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Mo nígbàgbọ́ pé ẹ ti rí àwòrán ẹni tá à ń wá tá a fi ránṣẹ́ pẹ̀lú àwọn ìwé ìtọ́nisọ́nà tẹ́ ẹ lè fi ṣe ìwádìí ẹni tá à ń wá yìí.
Bẹ́ẹ̀ ni mà, mo ti rí àwọn ìwé tẹ́ fi ránṣẹ́ sí mi. Mo wá fi àsìkò yìí dá yín lójú wípé tẹ́ bá lè san owó mi, màá bá yín ṣàwárí Ẹniìtàn Àkànbí Owólẹwà.
Bí kú ilé ò bá pa ní, tòde ò lè pa ní o.
Báwo lẹ ṣe mọ orúkọ bàbá bàbá mi? Fún ẹnikẹ́ni tó bá mọ orúkọ Owólẹwà, a jẹ́ wípé onítọ̀hún mọ̀ wá délédélé.
Àṣenibánidárò lọmọ aráyé.
Ó tún mọ̀ wá délẹ̀délẹ̀.
Ayé níkà, ayé níkà, ayé tótó.
Ṣé ẹ ti gbàgbé wípé ọ̀tẹlẹ̀múyẹ́ ni mí? Mo dẹ̀ ti ṣe gbogbo ìwádìí mi lórí ẹ̀.
Mo ti sá gẹ́gẹ́gẹ́ mo mú ẹgbẹ́ o.
Dájúdájú,
Ọ̀rọ̀ dẹ̀dẹ̀dẹ̀ mo bá rẹ̀ jọba o.
ẹ kújú òṣùwọ̀n. Ìyẹn túmọ̀ sí wípé ẹ máa mú iṣẹ́ wa lókùnkúndùn.
Káyé má ṣe mí kó mọ̀ sọ ọmọ mi.
Mo fẹ́ béèrè lọ́wọ́ yín wípé ìgbà wo gan-an ni ọ̀gbẹ́ni yìí kúrò nínú ilé, àti pàápàá níbo lẹ̀yin lérò wípé ó lè wà bí a ti ń sọ̀rọ̀ yìí?
Káyé má ṣe mí kó mọ̀
Ẹ wò Ṣẹ́rí, ẹ jẹ́ kí n sọ fún yín. Tẹ́ bá bí mi, Màá lẹ́ni ìtàn ti kú. Nítorí àwọn ìwà burúkú wà lọ́wọ́ ẹni ìtàn. Ẹ dẹ̀ mọ̀ wípé ẹni tó bá ti ń hùwà burúkú, onítọ̀hún ti ń rìn ní bèbè ikú nìyẹn. Ẹni tó bá dẹ̀ ti ń rìn ní bèbè ikú, ikú ń pẹ́ parú wọn. Ẹ wo, àti kú. Ṣe rí nǹkan táwa kò fẹ́ látọ̀dọ̀ yín, òun ni wípé ẹ ṣèwádìí yín kẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan kan nípa ikú ẹ̀, káwa lè rí gbogbo ogún tá a fẹ́ pín, ká lè rí pín. Kò jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ nípa tí ẹni ìtàn yẹn, ó ti kú.
Ikú lẹ pè bẹ́yẹn. Ẹ má tí ì jẹ́ ká sọ wípé bóyá ó ti kú àbí bóyá nǹkan ṣe. Má ṣe ìwádìí tó yẹ kí n ṣe láti fi ìdí ẹ̀ múlẹ̀ bóyá ó ti kú àbí bóyá ó ṣì wà láyé.
Sherry, iṣẹ́ tiyín nìyẹn gẹ́gẹ́ bí ọ̀tẹlẹ̀múyẹ́. So make the findings. Tiwa ojú report táwa need lọ. Ẹ ǹlẹ́ o, ẹ káàsán.
Àǹtí mi, èyí tẹnu yín kàn rẹ́rìn ayọ̀ látàárọ̀ báyìí, kí ló ń ṣẹlẹ̀?
Ṣó mọ̀ wípé ibi tá fẹ́ gbin obì sí, obì kan dìde lálẹ́ wò níbẹ̀ ní ṣá. Àwọn tó wá gbé iṣẹ́ fún mi yìí, ẹni ìtàn tí ọkọ mi ti ń pòǹgbẹ fún látijọ́ yìí, iṣẹ́ ẹ̀ ni wọ́n gbé wá wípé kí n bá wọn wá. Gbogbo ipá àti agbára mi ni mo máa sà láti rí wípé mo wá ẹni ìtàn rí.
Àǹtí mi, a jẹ́ pé iṣẹ́ máa yá nìyẹn o, torí pé àǹfààní ni fún yín láti rí bọ̀dá ẹni ìtàn.
Àǹfààní ńlá gbáà ló jẹ́ fún mi láti la ojú mi padà rí ẹni ìtàn.
Ah, ẹsẹ̀ sí dé.
Àṣàkẹ́, ah ah, ó wá ṣe ń bọ̀ látàárọ̀. Ṣé bí wọ́n ló sọ pé kí n tètè dé? Mo dẹ̀ ti wá dé tipẹ́ tí mo ti jókòó jókòó.
Ẹ ní bínú ni. Mi mọ̀ pé ṣé máa gbomi mu ní ọ́fíìsì lénìí. Mo ti ń ṣiṣẹ́ látàárọ̀.
Báwo dẹ̀ wá ní iṣẹ́ tí mo rán yìí?
Mo ti ṣèwádìí lórí ọ̀gbẹ́ni Ẹniìtàn Àkànjí tẹ́ rán mi. Ìwádìí fi hàn yín pé ó ṣẹ̀ṣẹ̀ gba láísẹ̀nsì tó máa máa fi wa ọkọ̀ láìpẹ́ yìí.
Kí dẹ̀ wá ní àdírẹ́sì tó fi sílẹ̀?
Ẹ jẹ́rìí mi.
Ah ah, mo ṣe wá ní jẹ́rìí, mo jẹ́rìí.
Ó lélẹ̀.
Àwẹ̀, ah, ìlú Ọ̀yọ́ nìyẹn wà o, àgbẹ̀ lè wá jìnnà díẹ̀.
Ẹ wo, ìyẹn ò wá kàn mí mọ́ o. Bẹ́ẹ̀ ṣe máa fún mi ní tibítibí tó kù, òun wá ló kàn mí.
Ah, ṣorí fún yìí tó ṣe yìí, obì ẹ máa gbó o.
Mo Ẹ jẹ́ kí n sìn.
Jẹ́ kí wọ́n máa lọ.
Ayé ní bánidárò lọ́mọ aráyé. Ayé níkà, ayé níkà, ayé tó tó.
Bọ́lá ti tó.
Ẹni ìtàn ojú ẹ̀ rèé. Anyway, ọpẹ́ ni fún Ọlọ́run wípé ojú èmi àti ẹ tún padà túnra rí. Nítorí ní gbogbo ìgbà ni mo máa ń bẹ Ọlọ́run wípé kó jẹ́ kí a tún padà fojú kan ara wa.
Ọpẹ́ ni fún Olúwa.
Ọpẹ́ ni fún Olúwa.
Inú mi náà dùn. Inú mi dùn tóró ti pẹ́ tí èmi náà ti ń bẹ Ọlọ́run tí mo ní kó jẹ́ kí a tún fi ojú kan ara wa.
Ọpẹ́ ni fún Olúwa. Ọ̀rọ̀ pàtàkì kan ló gbé mi débi, ṣùgbọ́n mi ò mọ ẹni tí mo fẹ́ fi sọ fún un.
Sọ.
Bàbá ẹ̀, bàbá olóyè, ó ṣe ní láàánú wípé wọ́n ti jí Ọlọ́run nípè.
Mo gbọ́, mo rí kà nínú ìwé ìròyìn. Ó dùn mí, ó bà mí lọ́kàn jẹ́, torí àtìgbà tí mo ti jẹ́ ajíhìnrere, èmi àti bàbá mi ò fi ojú kan ara wa báyìí. Àmọ́ mo mọ̀ pé ibikíbi tí wọ́n bá wà, Ọlọ́run á máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wọn.
Ó Wá ní nǹkan tí ó tún gbé mi wá o. Àwọn kan ni wọ́n gbé iṣẹ́ kan fún mi wípé kí n wá ẹ ní àwárí.
Wọ́n gbé iṣẹ́ fún ẹ pé kó wá mi ní àwárí. Báwo ni tí wọ́n ṣe jẹ́? Ó ṣe jẹ́ ìwọ ni wọ́n ń gbé iṣẹ́ fún wípé kó wá mi ní àwárí.
Ìkan lára àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ aládàáni ní orílẹ̀-èdè ni mo jẹ́. I'm now a private detective.
Bọ́lá ti tó, ọpẹ́ ni fún Olúwa.
Ọpẹ́ ni fún Olúwa.
Ó dáa o, àwọn wo wá ló sọ wípé kó wá mi kàn?
Màmá Adédiwúrà ni wọ́n gbéṣẹ́ fún mi.
Ìyá Adédiwúrà. Ẹ jọ̀ọ́ má bínú o, ṣé ìyá Adédiwúrà kan náà tí ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú mi rárá nígbà tí bàbá mi wà láyé lọ wá ní nǹkan ṣe pẹ̀lú mi nísìnyí tí bàbá mi ti kú?
Àwọn náà ni, ó dẹ̀ ní ìdí tí wọ́n fi ní kí n wá ẹ kàn, kí n wá ẹ ní àwárí.
Fún kí ni?
Inú mi dùn láti sọ fún ẹ wípé 70% ogún tí bàbá yìí fi sílẹ̀, ìwọ ni wọ́n ní kán fún. Tí wọn ò bá dẹ̀ rí ẹ, wọn ò ní lè ṣe nǹkan kan lórí ẹ̀.
Bá mi, bá mi, a dúpẹ́ fún Olúwa. Ẹ ṣé wá rí, inú mi dùn, inú mi dùn fún èyí tí bàbá mi ti ṣe kalẹ̀. Ìwọ tí wọ́n rán níṣẹ́ náà ni ó máa padà lọ jíṣẹ́ fún wọn wípé èmi ò nífẹ̀ẹ́ sí ogún kankan. Bẹ́ẹ̀ ni, bí mo ṣe wà ń bí pẹ̀lú Olúwa, ó tẹ́ mi lọ́rùn.
Ìyẹn ò ní ṣeé ṣe o, nítorí wípé wọ́n ti san owó iṣẹ́ mi fún mi. Wọ́n dẹ̀ sọ fún mi wípé kí n wá ẹ, kí n dẹ̀ mú ẹ wá sínú ilé.
Kábíyèsí. Ó dáa, tí kò bá tiẹ̀ ń ṣe fún ẹnikẹ́ni, nítorí bàbá mi, máa tẹ̀lé ẹ, máa lọ.
Bó jẹ́ ká gbé yẹn ti sí ẹgbẹ́ kan. Nǹkan tèmi ṣe ní interest nínú wíwá ẹ gangan láti rí ẹ tí mo fi ṣe fẹ́ fojú kàn ẹ ní wípé ó níbi tá a fi ọ̀rọ̀ wa ti sí kó tó di pé ìpínyà dé láàárín èmi àti ẹ. Bí mo ṣe ń gbìyànjú láti ní adé lórí, tí mo bá fẹ́ eléyìí, ó máa gbé mi jùlẹ̀. Bí mo bá fẹ́ tọ̀hún, ó máa gbé mi jùlẹ̀. Ibi tí mo ti wá ń gbàdúrà kiri ni wọ́n ti jẹ́ kó yé mi wípé àfi tí mo bá tó fi ojú kan ẹni tó sọ mí di obìnrin ni màá tó ní adé lórí.
Kábíyèsí, kábíyèsí, inú mi dùn, inú mi dùn. Bọ́lá Tító, ǹjẹ́ ìwọ náà mọ̀ pé àtìgbà tí mo ti ń ké pe Olúwa, tí mò ń bẹ Ọlọ́run ń pé kó sọ èmi náà di ọlọ́mọ láyé, Olúwa fi ń yé mi wípé àfi tí bá fi ojú mi kàn ẹ́, kémi náà tó lè di ẹni tó níyàwó nílé. Ẹ ṣé wàá rí i pé ìlérí Olúwa òun náà ló máa múṣẹ.
Lóòótọ́ ni.
Ọpẹ́ ni fún Ọlọ́run.
Ọpẹ́ ni fún Ọlọ́run.
Ọpẹ́ ni fún Olúwa. Ok, ẹ jẹ́ ká wọlé lọ. Ẹ ṣe é lálejò. Ẹ wá dẹ̀ fi orí pamọ́. Àṣà lè kúrò ń bí lálẹ́ yìí.
Ẹ lóòótọ́ ni ọjọ́ tí ń rọ̀. Àmọ́ níbo ni màá wá sùn sí?
Ọ̀dọ̀ mi ń bí náà ló máa sùn.
Ah no, ó tì o. Ah, bóyá ká lọ sí ilé ìtura.
Tító.
Yes.
Ká lọ sí ilé ìtura. Láti tó.
Mo tiẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ tipẹ́. Báwo lo dẹ̀ ṣe wá ṣe tó fi di wípé o di ajíhìnrere?
Ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Sórí, lọ́jọ́ náà tí wọ́n lé mi kúrò nílé, àwọn adigunjalè wọ́n yìnbọn fún mi. Mo lè sọ fún wọn pé
Mo kú. Àmọ́ tí mo máa fi tají, ilé ìwòsàn ni mo ti bára mi. Bẹ́ẹ̀ni, àwọn ará ìjọ ibi tí wọ́n wá ṣe ìjíhìnrere ní ọ̀dọ̀ wa lọ́hùn ni wọ́n rí mi tí wọ́n gbé mi. Wọ́n béèrè lọ́wọ́ mi pé àwọn òbí mi dà, ibo mo ti wá. Mo ní mi ò ní ẹnì kankan. Mo ní mi ò nílé, mi ò lára, mi ò lẹ́bí. Òun ni wọ́n ṣe gbé mi padà wá síbí. Tèmi náà gba Jésù Kristi.
Ọpẹ́ ni fọ́lọ́run wípé o ṣáṣì wà láyé.
Mo wà láàyè.
Bẹ́ẹ̀ni.
Ọpẹ́ ni fún Olúwa.
Ọpẹ́ ni fún Olúwa.
Ọ̀ ń bá ru wọn argue.
Ṣé ẹ ti tọ́nà tán? Ayé ayé o, ayé àkàmàrà. Àkàmàrà, àkàmàrà. Mo ráyé mo sábàyé. Mo ti sá gẹ́gẹ́gẹ́ mo mú egbò fà o. Mo rọ̀ dẹ̀dẹ̀dẹ̀ mo bá rẹ̀ jọ pẹ́ o. Káyé má ṣe mí kó mọ̀ sọ ọmọ mi.
Ẹ kú ilé.
Ẹni tàbí.
Bẹ́ẹ̀ni.
Mo ti ń dúró dọjọ́ tí màá pàdé yín.
Ẹ má bínú, báwo lẹ̀yin ṣe jẹ́?
Èmi la múgbálẹ́gbẹ̀ẹ́ olóyè kó tó di pọ́n ṣaláìsí. Ṣùgbọ́n àwọn ọmọ mi mò ń bá ṣiṣẹ́ ń sìn.
Àbájọ bá sọ pé ìrojú ti ń rí.
Mo ti gbọ́ púpọ̀ nípa yín gidi.
Mo wá lérò pé dáadáa lẹ gbọ́n pa wá o.
Dáadáa ni, kò sí dáadáa ni.
Olúwa wà pẹ̀lú.
Àmì á wà pẹ̀lú ẹ̀yin náà.
Ṣùgbọ́n àwọn ọmọ mi ò sí lé báyìí o.
Níbo ló wà lọ?
Ara wọn ò yá, wọ́n wà nílé ìwòsàn, yóò ta lẹ́kọ̀ọ́ tó padà dé.
Alẹ́. Okay. Bóyá ká lè ṣeré jáde.
Rárá, ẹ jẹ́ ká wà ní ilé, ká sì dúró dè wọ́n. Ẹ ṣé, Olúwa wà pẹ̀lú.
Ẹ á wà pẹ̀lú ẹ̀yin náà.
I like your shirt.
Ẹ ṣé mà.
Mọ́mi, a dẹ̀ kú oríire mà. Iṣẹ́ tẹ gbé fún mi tẹ́ ní kí n bá yín wá ẹni tó sọdà nù. Ẹni tó sọnù náà rèé o, àti rí òun náà ni mo mú wálé fún yín.
Ọlọ́run ṣeun, a dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Ẹ ní ṣìṣe. Ẹ mọ ohun tó yóò ṣẹlẹ̀ ní ìsìn. Ẹ lọ bá wọn ní.
Èmi á ṣe àárín yẹn.
Jẹ́ wọn lọ bá wọn.
Ẹ ó dà, ẹ ṣeun wá sí ṣẹ́rí, ẹ lọ bá mánéjà ní Betty ní hotel, ẹ àti ṣe arrangement balance yín pẹ̀lú. Ẹ ṣeun gan.
Ẹ ṣé gan ni mà, ẹ ṣé gan ni.
Ṣé ẹ tó àdúpẹ́ o, ẹni kí wọ́n tọ́jú yín.
Ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀.
Inú mi dùn, inú mi dùn púpọ̀ láti padà wá sínú ilé yìí ní ayọ̀ àti àlàáfíà. Ó kàn fẹ́ bá mi nínú jẹ́ díẹ̀ wípé ìgbà tí mo wá ti gba Jésù Kristi sínú ayé mi, òun wá ní mi ò ní àǹfààní láti rí bàbá mi. Àmọ́ mo mọ̀ wípé Ọlọ́run á fi ọ̀run kẹ́ wọn. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Màmí, ká má fa ọ̀rọ̀ gùn. Ọ̀rọ̀ ogún kò ṣogún tẹ́ ti torí ẹ̀ pè mí, tẹ́ fi wá mi rí. Òun náà ni mo fẹ́ sọ. A dúpẹ́ fún Ọlọ́run, a fọpẹ́ fọlọ́run. Ṣe rí ibi tí Ọlọ́run gbé mi dé báyìí, iṣẹ́ Ọlọ́run lèmi ń ṣe káàkiri. Léyìí tó wá túmọ̀ sí wípé Mi ò wá ṣe kókókó mọ́ ogún.
Èmi náà sọ náà, bí wọn bá ti gbọ́ Ọlọ́run gbọ́, ogún ò ń jọrú wọn lójú. Torí ó ní ṣé ìwọ yóò ha fẹ́ràn ìfẹ́kùfẹ́ ayé bí kò pọ̀run rẹ lára. Bíbélì ló sọ.
A máa fi ọpẹ́ fún Olúwa náà ni. Torí Olúwa tó fi kọ́ wa wípé ẹni tí ó bá ń wá ọ̀run kì í wáyé. Ẹni tó sì wà ń wáyé kò lè ní ààyè fún ọ̀run. Kò wá jẹ́ bó ṣe jẹ́. Èmi ò fẹ́ ogún kankan. Mi ò fẹ́ ogún kankan. Ẹ̀bẹ̀ kan tí mo máa bẹ̀ yín ni wípé ṣe rí gbogbo ogún tí ó jẹ́ ti tèmi, ẹ bá mi kó gbogbo ẹ̀ ta. Bẹ́ẹ̀ ni, ẹ bá mi kó gbogbo ẹ̀ ta, kẹ́ bá mi kó gbogbo owó ẹ̀ fún àwọn ọmọ aláìníyàá àti aláìní bàbá.
Ẹni ìtàn ń ṣeré ni, eré ló ń ṣe.
Mi ò ṣeré, mi ò ṣeré, èmi ò nílò ogún yẹn.
A jẹ́ pé orí ẹ̀ fẹ́ burú nìyẹn. Orí ẹ̀ fẹ́ burú nìyẹn. Àwa ogún wo gan ló ń sọ? Ogún bàbá tèmi, bàbá ta ni? Ogún ìyá ìyá mi.
Bẹ́ẹ̀ni.
Wá wòbí Betty torí bí tó jẹ́ ìyá ìyá mi, nígbà tí ọ̀sán ìyá ìyá tèmi tó ń kó ọ̀rọ̀ jọ, ibo ni òru bàbá ńlá kú bàbá àtiẹ̀ wà? Ẹ́ o wá débi tán, o wá ní kó kó ogún ìyá ìyá tèmi kọ́ kó ta. Ẹ́ wo aṣọ funfun ló wọ, o jẹ́ jìnnà sóníyanjú kó má bàa da epo sálà ẹ.
Olúwa wà pẹ̀lú ẹ.
Kó dẹ̀ jìnnà sí wọ. Lọ́pọ̀ ẹ̀ sí owó aṣọ ọdún. Owó aṣọ ọdún àbí ẹni tàn. Ó jọlá ń pé ó rẹ màmí. Ó jọlá ń pé ó rẹ màmí. Pẹ̀lú bó ṣe rẹ̀ wọ́n náà, mo mọ̀ nǹkan tó sì lè ṣe. Ọ̀dẹ̀, ó sọ̀rọ̀ ogun,
Ṣe bó ní ká bá òun, ṣe bó lóun Ṣe bó lóun fẹ́ ta ni?
o fẹ́ rìn wọ ọjà ni.
Ó ní ká wà bá òun wá ẹni tí ó.
Kàbóhun ta ogún tiwa.
Kò ṣeé tà á. Nílé mi ò ṣeré bá a pariwo, kò ṣeé tà á. Mébógún tèmi ni. Ẹ mọ̀ ń dúró.
Arákùnrin sọ pé yàrá tẹ̀lé lè.
Bẹ́ẹ̀ni.
Wọlé. Nìṣó.
Iyàrá tèmi rèé. Ṣẹ́rí, ó jẹ́ ohun ìyàlẹ́nu àti ìbànújẹ́ gbà nígbà tí mo gbọ́ wípé ẹni ìtàn kú láàárọ̀ yìí. Ilé ìgbafẹ́ lèmi wà tí mo ti ṣe fàájì mọ́jú pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. Ẹ dẹ̀ máa wo ẹni ìtàn tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó jẹ́ ẹni tí mo nífẹ̀ẹ́ sí gan. Àmọ́ bí ikú ṣe wá wọlé mú lọ láìpẹ́ ọjọ́ yìí, ó bani lọ́kàn jẹ́ gidi. Feel free to search around. I have nothing implicating.
Arákùnrin, kí ló porúkọ ẹlẹ́ẹ̀kan?
Diwura, sir.
Diwura.
Of course.
Kí lélẹ̀?
Ẹ̀yìnkùlé ṣálọ̀ táwa, inú ilé ṣóhun là ṣe ní ń gbé. Bí kú ilé ò bá pa ní, tòde ò lè pa ní o.
Ọ́físà. Ọ̀bẹ.
Àṣenibánidárò.
Ẹ̀jẹ̀.
Lọ́mọ aráyé.
Èmi ò mọ nǹkan kan pa ẹ o.
Ayé níkà.
Ó jẹ́ kí n tiẹ̀.
Tá a bá túnbọ̀ fi orò aláìgbọràn dẹ́rù bá Adéyẹmí ńkọ́?
Mo kàn ní kí wá sọ fún yín pé àwọn olóró yín ti dé sí campus o.
Olóró.
Ṣé kò ṣe pé wọ́n ń ja ogun lọ́wọ́ nínú ìlú yìí?
Ohun tí wọ́n ń jà ó ju ogun lọ.
Nítorí ọmọọba Adéyẹmí ni wọ́n ń wá kiri, wọ́n sì gbọ́dọ̀ rí láti gorí ìtẹ́ bàbá rẹ̀ lọ́la.
Ṣé dandan ni kí n jọba ni?
Adéyẹmí, ọmọ rẹ̀rẹ̀ rẹ́mọlẹ́kún, bí gbogbo ayé bá ń sunkún, ẹ̀rín lẹ́yìn rí lẹ́yìn.
Mo ti wọ́n ní ọba kùnà.
Ta ló sọ pé mo fẹ́ jọba?
Mo lè jọ àti òro, ṣùgbọ́n mi ò ń ṣe ẹgbẹ́ yẹ̀kẹ́yẹ. When it comes to my daughter, I can sting like a bee.
Wọn kì í ṣe olórìṣà o, they are king makers.
Tó bá ti jẹ́ pé ó fẹ́ lọ jọba ni, á wù mí kó o fún mi ní oyè kan bíi ọ̀tún.
Bí mo ṣe ń bọ́ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti ń kógun bọ̀. Ogun tógúntógún tọkọtọkọ ni wọ́n ń bọ̀ wá bá ọ ní o.
Ọmọ ilé mọ̀lẹ́bí kò.
Àdùká lọ sílùú Arárọ̀ ń lọ bá wọn ṣòwò.
Abọ́badì tẹ̀kẹ́ ìgbà rẹ̀ ìgboro.
Bọ́ tó mọ̀ wípé in another 7 days tó o bá gorí ìtẹ́ àwọn bàbá ẹ̀.
Màá kú.
Ayé tótó.
Ẹ kú jókòó. Mo gbọ́ pé Ẹnìtàn ti kú.
Bẹ́ẹ̀ la ṣe rí o. Wọ́n ṣàánú wa ni o.
Mọ́mì kọ́?
Wọ́n lọ àgọ́ ọlọ́pàá. Àwọn ọlọ́pàá wa mú bọ̀dá Adédiwúrà, wọ́n láwọn náà pa bọ̀dá Ẹnìtàn.
Ọ̀gá ọlọ́pàá, gbogbo bẹ́ẹ̀ ṣe ń bi mí látàárọ̀ náà ni mò ń sòótọ́ fún yín. Ilé ijó ni mo wà mọ́jú, mi ò lè pẹ́ ní ìtàn, mi ò lè pa ọ̀rọ̀ ọba tó dá mi sáyé mọ́.
Ilé ijó ni wọ́n wà. Gbogbo ọgbọ́n àlùmọ̀kọ́ ojú tó ṣe pátápátá, gbogbo ẹ̀ ni mo mọ̀. Ìwọ wà ní ijó, ó wá pẹ́ títí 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 kílẹ̀ ṣú, ó wá padà lọ́lé, ó wá sílẹ̀kùn ẹ̀yìnkùlé sílẹ̀, ó wọlé, ó pàṣẹ tó fẹ́ ṣe tán, ó pa, ó wá padà sílé ijó. Gbogbo ẹ̀ ni mo mọ̀ pátápátá.
Ọ̀gá ọlọ́pàá, ìtàn tí mi ò gbé lẹ̀ ń kà mọ́ mi lẹ́sẹ̀ yìí. Ìgbé ayé tí mi ò gbé lẹ̀ ń sọ jáde lẹ́nu yìí. Ẹ ṣe máa máa sọ ìtàn tí mi ò gbé fún mi, mi ò yé. Ilé ijó mo wà lóòótọ́.
Kí wàá ní reason o?
Mo nídìí tí mo fi fẹ́ bá ẹ tí n bá wá kí lè rí mi.
Ó ní reason.
Reason?
Bẹ́ẹ̀ ni.
Lọ́nà wo?
Lórí ogún bàbá rẹ̀ ni. Ọjọ́ jẹ́wọ́.
Elédùà. Ọba adáni má gbàgbé, àríro àlá. Ọba tí yọ nínú ewu.
Wọ́n jẹ́ nínú kókó ṣé ó fi pé mo ṣeré bí ni?
Ta ló wá wà nínú ilé pẹ̀lú yín?
Wọ́n bá wa táwa ilé náà dé.
Ṣé ilẹ̀kùn yàrá ibi tí wọ́n pa Ẹnìtàn sí ṣó wà ní ṣíṣí?
Ó máa ṣiṣẹ́.
Ta ló lè mú mi wọ yàrá ibi tí wọ́n pa Ẹnìtàn sí?
Arábìnrin, báwo ni tí ń ṣe jẹ́ o?
Bọ́lá Títọ́ lorúkọ mi. I'm a private investigator.
Ọlọ́pàá lèmi náà. Mo dẹ̀ ṣì wà ní inú ilé yìí nítorí ìṣẹ̀lẹ̀ aburú tó ṣẹlẹ̀ yìí.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ wá mú mi lọ sí yàrá Ẹnìtàn.
Ó dà bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ.
Àfi kélédùà bá wa dáwọ́ ṣẹlẹ̀ aburú dúró nínú ilé. Bàbá kú, kò tọ́jọ́ kò tóṣù, àkọ́bí ọmọ ẹ̀gbọ́n lọ. Ó tún mú Dédéwúrà ságọ́ ọlọ́pàá, póun ló pẹ̀gbọ́n ẹ̀ nìtàn.
Ọlọ́run kó wa yọ.
Tí ọba wa dá Dédéwúrà lẹ́bi, tán pa òun náà. Ẹ dákun, ìgbà wo ni ilé náà ò ní padà wá dahoro báyìí?
Ọlọ́run ní jẹ́ ló dahoro, kọ́lọ́run ṣàánú wa o.
A máa rí mọ́mí àti Ẹwàdé. Ṣé àní wá wọn lọ ságọ́ ọlọ́pàá báyìí?
Ta láwa fi lélẹ̀ fún? Àbí ṣé ọlọ́pàá tí àwọn ìjọba fi lẹ̀ sílẹ̀ la máa fi lé sílẹ̀ fún?
Detective, èmi ò lérò pé ó yẹ ká tún máa dára láàmú o.
Èmi àtọ̀gá ti wá síbí. A dẹ̀ ti wò káàkiri àyíká. A ti rí àrídájú pé Adédiwúrà ló pa ẹni ìtàn. Kódà gbogbo nǹkan tó fi pa tó kó sábẹ́ chíà òun la ti rí. A dẹ̀ tún lọ sí àgọ́ wa. Ẹ wo, ẹni tí fojú ara rẹ̀ hàn jàre, ẹ má jẹ́ ká dààmú ara wa.
Àrídájú ṣá. Ṣé wọ́n lérò wípé Adédiwúrà ló pa Ẹnìtàn ní tòótọ́?
Bẹ́ẹ̀ni.
Ó ò dẹ̀ rò wípé tó bá jẹ́ wípé lóòótọ́ Adédiwúrà ló pa Ẹnìtàn, ọ̀bẹ tó fi gún Ẹnìtàn pa tó ní ẹ̀jẹ̀ ní ara kò ní fi pamọ́ sínú yàrá ẹ̀ níbi tá a máa ti rí.
Ẹ mà tún rí yẹn sọ.
Àbí o ò rò wípé tó bá jẹ́ wípé lóòótọ́ ló pa, ó máa ti lọ tọ́jú ẹ̀ pamọ́ kó tiẹ̀ tó di wípé a wá ṣe ìwádìí kankan níbí? Nítorí ẹ̀ ni mo ṣe sọ wípé nígbà tí kò tíì sí àrídájú wípé Adédiwúrà ló pa Ẹnìtàn, wípé ká padà wá ká tó wá wọnú yàrá.
Kò burú, ẹ jẹ́ ká ṣiṣẹ́ ńgbà náà. Gbogbo bí náà ká kúkú wò ní ìjọ.
Ẹ̀yìnkùlé ṣáná táwa, inú ilé ṣóun là ṣe ní ń gbé. Bí kú ilé ò bá pa ní, tòde ò lè pa ní o. Àṣenibánidárò lọ́mọ aráyé.
Ṣé kò sí?
Kí lorúkọ ẹ̀?
Tẹ̀lá ló kọ mi.
Tẹ̀lá. Aṣọ tó wọ̀ lánàá ńkọ́?
Aṣọ ń bẹ ń bẹ ń bẹ o.
Kí ló dé tó pa Ẹnìtàn?
Nǹpẹ́ ní ìtàn o. Ẹni tó pa ẹni ìtàn, àwọn ọlọ́pàá ti wá mú, Dédiwúrà ló pa.
Bọ́tìnì aṣọ tó wọ̀ lánàá tí mo ní mo nífẹ̀ẹ́ sí, òun lélẹ̀. Nígbà tí ìwọ àti Ẹnìtàn ṣe ìfàǹfà láàrin ara yín kó tó di pé o rí pa, bọ́tìnì aṣọ ẹ̀ já. Ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ yín bíṣẹ́.
Tella, you are under arrest.
Ha!
Bí mo ṣe fojú sílẹ̀ tí mo rí pọ́n nílò amúgbálẹ́gbẹ̀ẹ́ fún olóyè nìyẹn.
Ìyún ọkọ mi.
Bẹ́ẹ̀ni, mo ṣàdọ́gbọ́n, mo ṣàfẹ́dọ́gbọ́n súnmọ́ wọn láti lè mọ ìrìn àjò ẹni tó pa àbúrò mi. Nígbà tí mo dúró pẹ́ díẹ̀ tí mo rí pé kò tètè wálé, mo wá wò pé kí ni mo lè ṣe láti lè jẹ́ kó tètè wálé. Lọ́jọ́ tèmi àti olóyè ta wá lọ sọ́dọ̀ lọ́ọ̀yà wọn, mo wá rí i pé ọ̀rẹ́ tímọ́tímọ́ mi òun ni lọ́ọ̀yà olóyè tí mo ti ń wá tipẹ́tipẹ́, òun ni lọ́ọ̀yà olóyè. Bí mo ṣe padà lọ bá lẹ́yìn nìyẹn.
Tẹ́lá.
Kíba.
Kí ló ń gbìyànjú àti sọ? Ó o fẹ́ bà mí lórúkọ jẹ́ tó o sì mọ irú iṣẹ́ tí mò ń ṣe. Wípé amòfin ni mí. Àá, ó máa le díẹ̀ o, torí pé mi ò ní lè ṣe é.
Ó máa le, ò ní lè ṣe. Ò ní lè ṣe.
Tẹ̀lá, òun náà gbọ́ nǹkan tó ń sọ. Kí n kó adúrú 70% nínú ogún olóyè, kí n kó fún Ẹnìtàn tó sá lọ. Ẹnìtàn tá a dẹ̀ ń sọ̀rọ̀ yìí, orúkọ ẹ̀ gan ò sí nínú wíìlì gan. Àá, ó máa lágbára o. Àti pé kí nìdí gan pàtó tó o fẹ́ fi ṣe?
Ìdí tí mo fẹ́ fi ṣe, tó bá yá, ó máa yẹ. Ṣáà ṣe kẹ́ni ìtàn padà wá. Sì mọ́ gbàgbé ìwé tó tọwọ́ bọ̀ nígbà tó ń pa ẹ̀. Ẹni wá.
Ó ṣera rẹ léṣe. Kí ni gbogbo eléyìí tó ń mu?
Ọ̀rẹ́ mi Tẹ̀lá, ń lè ṣera mi léṣe. Di fọ́mọ tí ń bọ̀ ni lọ́mọ tí mo ti lé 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 fún bí òṣùpá 3 sẹ́yìn, tí ń yí mi báyìí, tí ń yí mi báyìí, tí ń yí mi báyìí, tó jàjà sọ pé òun ń bọ̀ lónìí, àfi kí n gbáradì.
Ó tó bẹ́ẹ̀.
Tẹ́lá, ń balẹ̀ ọba jẹ́.
Ó balẹ̀ ọba jẹ́.
Ń dalẹ̀ ọba rú. Ó yí ọ.
Ṣáà mọ́ bàjẹ́ ń bàkúbà.
Èní lè ní jẹ́ o.
Orí sọ. Ó tiẹ̀ ti ń sọ èmi báyìí, mi ò mọ̀ lọ o. Ó ti ń sú mi o.
Mi bí ọ̀rẹ́ la pera wa. Ọlọ́run ò tí ì jogún ọkọ̀ fún mi náà. Tó o bá lọ sìn, bó o ní ṣe délé.
Ọ̀dà kò lè, ń dúró díẹ̀, kóun náà ṣáà tètè dé.
Ó ṣe, mo jẹ́rìí rẹ.
Ẹni tá ò wí, ó dé. Ẹni tá ò wí, ó dé.
Ó ti dé.
Ó dé.
Ọ̀gbẹ́ni Tẹ̀lá.
Ah, Arẹwà. Bó o ní?
Aya mi bọ́ọ̀lì lọ.
Ẹ wò, mẹ́rin lójú fẹ́, tó bá di mẹ́fà, ó ti di fẹ́kúfẹ́ nìyẹn.
Ó ń bẹ lára rẹ̀. Bó o ní olólùfẹ́ mi?
Dáadáa ni.
Kí ló wá dé, ó pẹ́ ọ díẹ̀?
Máàmí rán mi iṣẹ́ ńlẹ̀ ni, má bínú.
Àmọ́ kò sí àpamọ́wọ́ rẹ lọ́wọ́ rẹ, ṣé kò sí?
Kò sí, mi tí ẹ gbé dání ni.
Bó o ló ṣe gbé ìpamọ́wọ́ rẹ sílé tí mo sọ fún ọ pé ọ̀dọ̀ mi tó ń bọ̀ yìí o, ó sùn mọ́jú ni o, ó sì máa gbabẹ̀ lọ lé níjọ́ kejì.
Ṣe bó láṣọ ńlé tí mo lè wọ̀?
Aṣọ tó wọ̀ tí ó bọ́ lára mu, ó ń bẹ́ńlẹ̀ tó bá jẹ́ tasọ ni, ó ń bẹ́ńlẹ̀ dáadáa, jaburata mo láṣọ tó pọ̀.
Tó bá sì dọ̀la, màá gbélé wọ̀ padà.
Tẹ́lá. Ṣílẹ̀kùn, ṣílẹ̀kùn.
Kí ló dé? Kí ló dé? Gíwá, kí ló ṣẹlẹ̀?
Dákun, jẹ́ ń ṣẹ́kùn sí.
Ah, Gíwá jọ, ó ti lọ lẹ́ẹ̀mẹ́rin tẹ́lẹ̀. Ṣé o fẹ́ pa mí ni?
Olólùfẹ́ mi, dákun, mo mọ̀ pé mo ti ṣe mẹ́rin, àmọ́ dẹ́nsẹ̀ kan sí i, yìí sì ní pẹ́, dákun jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ̀bẹ̀ mo
O fẹ́ ṣẹ̀kan sí, o fẹ́ ṣẹ̀kan sí tó ti ń sọ fún mi látàárọ̀ tó fi ṣe mẹ́rin ni. Ó dẹ̀ mọye ìṣẹ́jú tó ń lò lórí ẹyọ kọ̀ọ̀kan, ṣé o fẹ́ pa mí ní? Dákun, yìí ṣe mọ́. Àmọ́ ṣe yòókù lọ́jọ́ mi.
Dákun jọ̀ọ́ nítorí Ọlọ́run, tí n bá ṣe ẹ̀kan sí i, mo lè gbàbẹ̀ sọ́dá. Má jẹun kú jọ, dákun jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Kí wá yìí ṣe mọ́? Bóyá kì í fẹ́ kọ́ máa lọ sí yàrá ìgbàlejò, yìí ṣe nǹkan kan mọ́.
Ó sì wá máa lọ.
Yìí ṣe mọ́.
Ó lè lọ.
Gíwá, yìí ṣe mọ́. Yìí ṣe mọ́, Gíwá. Àní yìí ṣe mọ́. Mi ò ṣe mọ́, fi mí lẹ̀. Mi ò ṣe mọ́. Mi ò ṣe mọ́. Mi ò ṣe mọ́.
Olólùfẹ́ mi. Yé! Ẹ̀jẹ̀! Ẹ̀jẹ̀! Tẹ́lá! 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 Tẹ́lá dákun, ayé mi ti bàjẹ́.
Irú ẹ̀bẹ̀ wo ló wá ń bẹ̀ mí báyìí? Ó ti dáràn bọ̀ wá lọ́rùn, ó tiẹ̀ dáràn bọ̀ wá lọ́rùn, ó dáràn bọ̀ rẹ̀ lọ́rùn. Àná, mò ń sọ fún ọ, rọra máa mú kínní, rọra máa mú, ó ti pẹ́ tí mo ti ń wọ́mọ yìí ń ṣe. Ṣótán. Ṣótán.
Dákun Tẹ́lá, ṣàánú mi, ẹ̀bẹ̀ ni mo ń bẹ̀ ọ́. Jọjá lọ sọmọ inú, já lọ sọnù kílẹ̀ tó mọ, dákun ṣàánú mi.
Ọ̀rọ̀ ilé ń ṣe pé ká lọ sọ́nù, kó lọ sọ́nù ni.
Jọ̀ọ́ ràn mí lọ́wọ́, bẹ́bẹ́ ọ̀rẹ́ la gbéra wa, já lọ jọ ọmọbìnrin inú sì bí ẹnu gádà wọn.
Ẹnu gádà. Gbé ń kọ́kọ́ lọ́rùn kó gbé lọ gádà kó lọ sọ síbẹ̀.
Tẹ́lá, ṣàánú mi, ọkọ̀ rẹ olókọ̀ tá a fi gbé já fọkọ̀ rẹ gbé.
Ọkọ̀ mi kò lè, ojú ló ń gbà.
Tẹ́lá, ó mọ̀ pé ilé wọ́kọ̀ Ìmọ̀ bí ó ń dorí rẹ̀ kọ, ṣàánú mi.
N lè ṣe o. Ìwọ tó jẹ́ pé akẹ́kọ̀ọ́ amòfin ni ọ́, á wà lọ, á pàdé ọlọ́pàá, ó ní ẹ òun ló pààyàn o, òun ló ṣe kínní. Èmi ò lè ṣe o, wọ́n dàrọ́ bọ̀n lọ́rùn o.
Dákun tẹ̀lé, a lè pàdé ọlọ́pàá.
Ó dáa o, tó bá yẹ pé bó ṣe fẹ́ mi kò le, ojú ló sì ń rojú ṣàánú. Bá a ṣe gbọ́n lé ọkọ la gbọ́n lé àlè, àmọ́ ó ṣe nǹkan fún mi o. Ó kọ̀wé o.
Irú ìwé wo nu? Ìwé bíi ti bó?
Ó kọ̀wé, ó tún bọwọ́ lù pé èmi Gíwá o, mo mú nǹkan o, mo bá fi lájọṣepọ̀. Ibi tá a ti wá ní ká ṣe lẹ́ẹ̀karùn-ún ló ti wá tẹ tí ń ṣe fàmí fà ọ́, ló ti forí gbá. Nígbà tó sì forí gbá, ó gbabẹ̀ kú. Ó sì sọ pé mo sọ fún ọ pé kí n lọ fara mi lẹ̀ lápò ọlọ́pàá o. Mo wá ní pé mi ì lè lọ, kó jẹ́ ká jọ lọ sọ́nù. Tá a bá wá sọ́nù, tọ́lọ́pàá bá mú wa pé ìwé rèé o, ìwé mo kọ́ ọ́ lẹ̀ pé kò mọ nǹkan kan, ọ̀rẹ́ mi ò mọ nǹkan kan pa rẹ̀ o. Ṣótán tó bá ti gbà ń ṣe fún ọ. Ó sì tún wá fi sí pé ó bẹ̀ mí títí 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 kí n tó gbà ní o. Ó gbà àbó ó gbà.
Ó dà, mo ti gbọ́, ń kọ́ ọ́.
Nísìnyí tó ti wá gbà, ń mú tákàdá àti gègé wá, ó wàá kọ́ lẹ̀. Ó ti tán. Ìní sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀, ṣé mú wá?
Ayé ayé
Ó sì wà lọ́wọ́ mi.
Ayé àkàmàrà àkàmàrà.
Mo wí nígbà torí ọkọ mi ò dàrú, ọ̀gá, torí ọtọkọ mi ò sì sí èrè, ṣé ó yẹ kí n ní gbogbo ogún? Ńgbà téèyàn bá wá ní gbogbo ogún, ṣó ṣeé ṣe kó wá jẹ́ wípé wọ́n wàá kó 70 tí ń wí, wọ́n wàá kó fọ́mọ àlè kan tó wá láti nìkan, nígbà tó sì jẹ́ pé mo wà láyé tí ń tí kù, èmi sì mo lógún? Mo ń wí náà, mo ní nǹkan kan ń ṣẹlẹ̀, nǹkan kan ń ṣẹlẹ̀. Mo bọ́rọ̀ rẹ lọ, bí ló kù sí, bí ló kù sí.
Nígbà tí mo yíwèé tán, mo wá rí i pé ohun tó kù ni pé kí n pa olóyè. Bí mo ṣe wá fẹ́ lọ pa olóyè, mo mú wá rí Adédiwúrà tó jáde láti inú yàrá wọn.
Bùdá mi! Bùdá mi! Àbí iṣẹ́ ṣe pé wọ́n gbé ọ ṣépè, àbí wọ́n ti gbé ọ ṣépè, kò ní dá fẹ́nu tó fi sọ. Ipa ọmọ tèmi, ẹ má bínú ọlọ́pàá, ọmọ tèmi pa bàbá tó bí lọ́mọ, ṣé wọ́n fi sí ọ ni? Mẹ́bí wọn lọ bẹ̀rẹ̀ kínní náà látàárọ̀, o sì wà lẹ́nu ẹ̀ náà ní ìsìn. Bó ló ti wá jẹ́, o tún parọ́ mọ́mọ́ onírè lórí ìjókòó, àbí sọ ní bàbá méjì ni? Kò ní bàbá méjì, kì í sì sọmọ àlè.
Ìgbà tí ìrẹ́fẹ́ wọlé, o rí òun tó jáde látinú yàrá. Ìgbà tó wá wọlé, ó wá rí wípé olóyè ti kú. Òun dẹ̀ ló pa wọ́n.
Ebi yìí èsèbi téèyàn, irọ́ o, ebi yìí èsèbi téèyàn ó ti parọ́. Dédiwúrà, ìwọ ló pa Kànjí. Tẹ́lá, Dédiwúrà ló pa Kànjí. Ìwọ ló pa bàbá rẹ.
Ilé ò bá pa ní ayé ní bánidárò lọ́mọ aráyé. Ayé níkà, ayé níkà, ayé tótó. Mo ní sákẹ́kẹ́kẹ́ mo ń rẹ̀ kó bá o. Mo bá rẹ̀ dọ̀pẹ́ o.
Daddy, ọ̀gá sir.
Àṣìṣe ni.
Ìwọ ló ṣáà pa bàbá ẹ̀.
Kì í ṣe pé mo dédé pa wọ́n náà, wọ́n kọ̀ gbàgbẹ́ kú ni.
Eléré burúkú ọmọ. Olùsí aláyé bàjẹ́, ẹbí rẹ kọ́. Ẹbí rẹ kọ́ mo tọ́ sí ọlá ní lọ sí.
Ẹ bá má ṣe gbogbo ẹ̀kọ́ tẹ fẹ́ kọ́ yẹn, ẹ bá má ṣe yẹn bí, ẹ má ṣe yẹn bí. Àṣìṣe ló jẹ́ kí o pa bàbá ẹ̀. Kí nìdí tó ṣe pa bàbá ẹ̀?
Ìgbà tí dádì wà lórí ìdùbúlẹ̀ àìsàn, wọ́n ní kí n máa ṣe alábòójútó wọn léṣẹ́ wọn. Mo ṣàṣemáṣe, mo náwó kùmọ̀kùmọ̀. Kò ń ṣe pé mo náwó kùmọ̀kùmọ̀ bẹ́ẹ̀ náà, mo gbáfẹ́ ayé ni o. Mo ṣe fàájì pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. Ìgbà tó wá yẹ kí dádì ti kú dànù tán, wọ́n tún wá náà fẹ́ wá padà sẹ́nu iṣẹ́.
Ó sì ó gbọ̀run lọ. Mo ti gbàdúrà wá wá, èmi ò fọ̀rọ̀ àkànjí sẹ́rẹ̀. Ọ gbọ̀run lọ, ọ ti wà lọ́rùn báyìí o. Kò sẹ́ni o ò lè pọ́n bẹ́ẹ̀. Ìní ṣe bẹ́ẹ̀ pé mi mo bí ọ.
Madam.
Ó ríran wò.
Madam.
Èmi mo bá yé rẹ̀ jẹ́.
Ẹ má fi ẹjọ́ ẹ̀kọ́ rẹ̀ sí bíbá ilé mi. Ẹ má fi síbi ilé mi. Ìwọ ló pa bàbá ẹ̀.
Kì í ṣe pé mo pa wọ́n bẹ́ẹ̀ náà, wọ́n mọ̀ kọ́ máa gbàgbé kú.
Mo ń gbọ́rọ̀. Ẹ àbọ̀ wá bá ní tiẹ̀, àbọ̀ wá bá ní tiẹ̀. Ìwọ, báwo ni aṣọ tẹ́jẹ̀ wà lára ẹ̀ àtọ̀bẹ ṣe dé yàrá ẹ̀?
Èmi ni mo fi síbẹ̀ sà.
Tọ́jú ẹ̀ sílẹ̀ kán lè rò pé òun ló pa Ẹniìtàn.
Ok, madam, ẹ mú sùúrù, ẹ mú sùúrù. Ok, ìwọ ló pa Ẹniìtàn, ó fi aṣọ àti ọ̀bẹ sí yàrá tiẹ̀. Ok, torí pé o rò wípé Ẹniìtàn ló fún àbúrò ẹ lóyún tó dẹ̀ ṣẹ́ oyún fún tó fi kú, èyí tó dẹ̀ fà á tí mọ́mì yín náà fi kú, àbí?
Bí àǹtí Wúrà ṣe jáde láyé nìyẹn o. Ìrònú ẹ̀ ló wá pa mọ́mì yín.
Mo lọ sájò, mo bá ìdùnnú àtayọ̀ bọ̀ nílé. Mo lọ sájò fún odidi ọdún 15. Mo ń bọ̀ tìdùnnú pẹ̀láyọ̀, mo ń bọ̀ wá báwọn ẹbí mi. Mo dé tán, ọlọ́mọkùnrin kan ti pàbúrò mi, ìrònú ẹ̀ ló sì pàyà mi. Mo gbẹ̀san, mo gbẹ̀san. Ó fún mi ládírẹ́sì arákùnrin.
Ẹni tọ́nà ti fẹsẹ̀ fẹ́, àwa náà lọ àárí. Wọn ló ti fẹsẹ̀ fẹ́. Yóò sì kó ń tiẹ̀.
Ó dé ní dòkó ló fún àǹtí Wúrà lóyún.
Táwa ni.
Ẹ jọ̀ọ́ sísí mi, ẹ wàá ṣoríire pẹ̀lú ìmọ́lẹ̀ tó fẹ́ tàn sọ́rọ̀ yẹn.
Ẹ sà, ṣé mo lè lọ tọ̀?
Ìtọ̀ ó ti ń gbọ̀n ẹ̀, dúró, jẹ́ kó yanjú èyí tó fẹ́ yanjú tán. Fọkàn ẹ balẹ̀, mo rí i pé ẹ̀rù ń bà ẹ́, ẹ̀rù ń bà ẹ́. Mọ́mì ẹ fẹ́ mọ ẹni tó kó bá ọmọ wọn. So nídìí èyí, o gbọ́dọ̀ sọ̀rọ̀ ńsìn láti help mọ́mì ẹ àti tanná sí gbogbo nǹkan tó wà nílẹ̀. Mo dẹ̀ assure ẹ wípé kò ní sí wàhálà kankan lẹ́yìn ẹ̀. Jọ̀ọ́, ta ló fún Wúràọlá lóyún?
Bọ̀dá mi Adédiwúrà ni.
Ìwọ ló fún Wúràọlá lóyún tó dẹ̀ ṣẹ́yún fún tó fi kú. Ìwọ náà ló dẹ̀ pa bàbá yín. Ó yẹ kó lọ tọ̀ lóòótọ́. Tó tó tó. Ṣe rí ibi tílé ayé dé? Ìrẹ́ torí pé o fẹ́ gbẹ̀san ẹni tó pa àbúrò ẹ̀, o parọ́, o dànù ilé onílé rú.
Ayé mi ò dá, ayé mi ò dá.
Ìwọ torí nǹkan tí ò tó nǹkan, o pa bàbá ẹ̀.
Àfi ayé.
O fa wàhálà sínú fámílì ẹ̀. Àṣìṣe ni. Explain fún mọ́mì ẹ̀ pé àṣìṣe ni.
Ọ̀gá ọlọ́pàá, ẹ kò ní ìdí. Ẹ àlàyé kí ló fẹ́ ṣe? Àjàlá ta ń nà èmi ni. Mẹ́bẹ́ mi mú bímọ tí mi ò tọ́. Táwa ni ò mọ̀ pé ọmọ tá a bá ti kọ́ ìní mọ̀ ń gbélé tá a bá kọ́ ta. Ìyẹn tí ò bá ṣekú pa àwọn tó bí i, ó sì ti ṣekú pa wá báyìí nísìnyí. Torí tèmi ò fi jáde láyé ìdè lálàáfíà mọ́. Ṣé ńgbà mò ń tọ́mọ tí mo wá mọ̀ pápá àyàn mò ń tọ́? Ṣé bẹ́mi bá ti kọ́ tí mo jẹ́ kọ́kọ́ mi ó kọ́, sọ́mọ mi ó padà dàpá àyàn? Kọ́mọ mi bá a dá nígboro jàwọn ẹgbẹ́ ẹ̀ lọ, mi kọ́ lálẹ́ lọ. Kọ́kọ́ mi bá a dán nígboro jàwọn ará ẹ̀ lọ, mo jogún fún un.
Ń tọ́ra mi débi tí mo fẹ́ tọ́ wọn tàbí tá a fẹ́ tọkọ. Rádaràdé eléyìí náà ṣé mo tọ́ ni? Ń dá tọ́ra rẹ̀ ni. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ó ti ta bónílé, ó ta bálejò, gbogbo wọn wá ń para wọn. Nígbà tó jẹ́ pé ohun táwa òbí tó yẹ ká kọjú sí, ní ohun tó yẹ kí n kọjú sí, kí n má bí n bá ti fi mú fílẹ̀ tí mo gbó gbogbo ẹ̀ tí mo ṣe bí aya rere lọ́ọ̀dẹ ọkọ, ṣé ní mọ̀ pápá àyàn ní tẹ̀là? Tí ẹ bá ṣe pé mo gbógun ti ẹ̀yìn ẹni ìtàn, ṣé bí n bá ti mọ̀ pọ́ ọmọ rẹ lélẹ̀, gbogbo ọmọ tá a bá bí ẹ̀, àìmọye ọmọ ọlọ́mọ tó jọmọ wa lọ. Ṣé ẹ ti wá rí pé ní ìtàn ó jọmọ pàápàá jọ lérí burúkú tí mò ń wò wájú mi lọ? Torí ẹni ìtàn mọ̀ pa bàbá rẹ̀, ó lọ sí tá a pè lọ́mọ ọkọ Dáúdù, ó padà ṣekú pa bàbá rẹ̀. Ìrònú rẹ̀ ni ó wàá pè mí báyìí, ò ní kúre lọ́mọ, ọmọ ò ṣe jù bẹ́ẹ̀ lọ fún ọ. Ìwọ ló pa Kànjí, lọ sí pàwọ́rẹ́ ọ̀làdànù. Ìní wọbi tó mo kọ́ ọ lọ́mọ Dédiwúrà, mo sì kọ́ ọ láyé, mo kọ́ ọ ní gbogbo ọ̀nà mi kọ́ báyìí. Ìbínú rí ọ, mo bínú tán lẹ́nìí. Adédiwúrà, ó bọ́ lọ́hún, ó bọ́ lọ́hún dájọ́, ó pa Kànjí. Ọkọ mi, mo nífẹ̀ẹ́ ọkọ mi, ẹ mọ̀ wo gbogbo bí ṣe mo nífẹ̀ẹ́ ọkọ mi jù, ó pa Kànjí. Ọmọ ajé lọ́nà ẹ̀ṣọ́, àwọn ajé fọjọ́ gbogbo dàbí egbin. Ọmọ mi, ọkọ mi, ọmọ àtẹ, ọmọ ọmọ owó, ọmọ ọmọ ìyá, ọmọ bàbá kẹjẹ ọ̀tá ẹlẹgbẹ̀yẹ àná, ó pọkọ mi dànù. Dédiwúrà ó sì pọkọ mi dànù. Oníkejì mi látàyè mi ní pínṣín ní báyìí ní ti ń tẹ̀lé mi kiri lóko lóko bá mi gbà náà lọ. Mi fẹ́, mo sì fẹ́ràn rẹ o. Èmi náà ní tèmi lára, ó pa Kànjí. Burú, ó pa Kànjí dànù, ó pa Kànjí. Ẹ wo ara tó bá wù ilẹ̀ lè fi dá. Ọkọ mi, ọmọ akíndídì rẹ̀ ẹ̀ṣà òrígbìn ló kó fi dòwúrọ̀ rẹ̀, ó sì pàdánù bí sì ń fà bí fà bí la, ó tẹ́ lọ́rùn gidi. Ìwọ, èmi kọ́ mo bí ọ, wọ́n sọmọ gbé fún mi ní o. Èmi náà ń wo lọ́jọ́ wọn gbé ọ wá, òòjọ́ bàbá rẹ̀ náà taratara, èyí jọ mí bẹ́ẹ̀ bá wẹnu rẹ̀ ó lè jì ó ní kúre. Tó o bá fọwọ́ kàn mí, ìpè kílẹ̀ ò gbé ọ, kílẹ̀ ò lanu kó gbé ọ. Tẹ́lá, ìwọ náà ó gbà tiẹ̀. Ẹ bá ń fún wọn ní, ẹ bá ń fún wọn ní ìdájọ́ tó dáa ni o. Bó bá jẹ́ pé ìdájọ́ òun yóò lílò pé kí n tún fowó kún ìdájọ́ wọn kó lè pẹ́, ẹ pè mí. Àwọn olórí burúkú, olórí burúkú ọmọ wọn lọ sí.
Ẹwà, ẹwà bá mi bẹ̀ wọ́n.
Dúró, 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 dúró báyìí.
Kí wọ́n ló ṣẹlẹ̀? Ẹni ìtàn, kí ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ tó ń sọ yìí ò yé mi. Kí n dúró, ó ti dé ibùsọ̀ ẹ̀. Ibùsọ̀ bíi ti báwo?
Bọ́lá Títọ́, gbogbo ènìyàn ló ní ibùsọ̀ tiẹ̀. Ibùsọ̀ ti tèmi ni mo dé yìí o. Tó bá ṣàkíyèsí bí a ṣe ń bọ̀, ọ̀nà ọlọ́dà la ti ń bọ̀. Ọ̀nà yẹn tẹ́, ó tọ́, ó dán. Irú ọ̀nà tó tọ́ sí àwa alámì òróró nù. Kò wá ń ṣe irú ọ̀nà yìí tó fẹ́ ká máa gbà. Irú ọ̀nà tó tọ́ sí àwa alámì òróró nù. Torí ẹ̀ ni èmi ṣe ní mo ti dé ibùsọ̀ mi. Nítorí pé ọ̀nà tí wọ́n fẹ́ máa gbà yìí, kò ń ṣe ọ̀nà tó tọ́ àti tó yẹ. Àmọ́ Ẹ̀bẹ̀ kan ni mo máa bẹ̀ ẹ́. Jọ̀ọ́, ọmọ tó wà nù ẹ̀ yìí, bá mi tọ́jú ẹ̀. Má jẹ́ kí nǹkan kan ṣe é. Títí tá ó fi pàdé, Olúwa wà pẹ̀lú ẹ.
Ọ̀rọ̀ yìí ò yé mi. Ẹnìtàn, Ẹnìtàn, ọ̀rọ̀ yìí ò yé mi, ò dé dúró.
Bọ́lá Tító, má tẹ̀lé mi. Má tẹ̀síwájú nínú ìrìn àjò tiẹ̀. Má gbàgbé. Má gbàgbé ìtọ́jú ọmọ mi tí ń bẹ nínú ẹ̀. Ó ṣe kókó. Ó dàbọ̀.
Ìrìn àjò tá a jọ ń lọ, ó bọ́lẹ̀ nínú ọkọ̀. Ó ní kí n ṣe fún àwọn ẹni àmì òróró. Kí n gbé ọkọ̀ kí n máa lọ, àmọ́ kí n tọ́jú ọmọ tó wà nínú mi. Ọ̀rọ̀ yìí ò tí ì yé mi. Ẹnìtàn! Èwo ló mọ̀?
Mo rọ̀ dẹ̀dẹ̀dẹ̀ mo bá rédíò ọpẹ́ o. Káyé má ṣe mí kó mọ̀ sọ ọmọ mi. Káyé má ṣe mí kó mọ̀ ṣàyà mi o. Káyé má ṣe mí kó má ṣe ẹbí mi. Ayé níkà, ayé níkà, ayé dúdú. Ẹni ìjà ò bá ló ń pera ẹ̀ lọ́kùnrin. Ẹni ọ̀rá mi wáyé ló ń láyé fúyẹ́ bí ẹ̀gbọ́n òwú. Mo jùrù fáyé, mo jùrù fáyé o, ẹ̀ mọ́ dàgbò sáṣọ àlà mi. Ẹ̀yìn kùlé ṣálọ táwa, inú ilé ṣóhun là ṣe ní ń gbé. Bí kú ilé ò bá pa ní, tòde ò lè pa ní o. Àṣenibánidárò lọ́mọ aráyé. Ayé níkà, ayé níkà, ayé tótó. Mo ti sá gẹ́gẹ́gẹ́ mo mú rẹ̀ gbó fà o. Mo rọ̀ dẹ̀dẹ̀dẹ̀ mo bá rédíò ọpẹ́ o. Káyé má ṣe mí kó mọ̀ sọ ọmọ mi. Káyé má ṣe mí kó mọ̀ ṣàyà mi o.